As in, ó máa bá àtọ́já yí pé torí mo ti pe Sunday, ó dẹ̀ ti jẹ́ kó yé mi bí gbogbo ẹ̀ ṣe máa lọ. Àbí Bùsáyọ̀ náà?
Excuse me?
As in, a máa jáde jọ ni.
Jáde báwo? Ṣé èmi bá yín rin gbogbo rádaràdà tẹ́rìn láti jọ yìí ni? Àti pé kí ló ń jẹ́ báwo? Èmi ò lọ.
Bùsáyọ̀, wake up. Ah, wake up. Ah, máa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan kó máa mingle. Ó mọ̀ pé a ní láti cash fun.
Anyway, mi ò lọ.
Bùsáyọ̀, so jàre now. Ṣé ó bàjẹ́ pé ká kò máa cash fún ọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Is anything bad in it? Bùsáyọ̀, dẹ̀ wake up. Ah.
Don't you girls get tired? Ṣé nǹkan tó ní kẹ́ wá ṣe ń school ni? Ṣé ó ní kẹ́ máa bẹ̀rẹ̀ kẹ́ máa sọjí ara yín ni àbọ̀ ní kẹ́ wá kàwé? I don't get it.
Hey, Bùsáyọ̀ máa lọ ní o. Ó máa lọ, ó mọ̀ pé àsìkò ìwé ọ̀tọ̀, àsìkò fàájì ọ̀tọ̀, ṣé orí fàájì a máa lọ torí ẹni tó mọ̀wé ló mọ̀wé.
Okay, thanks for the advice. I'm not interested.
Kó jáde ní tiẹ̀ ni, àwa máa lọ, a máa gbórí wọ town níbi tí ọbẹ̀ ti ń sọ. As in.
Mo jẹ́rìí o like fàájì jù, èmi náà ò dé fi pa rárá.
Ìyá Ṣẹ̀wà, ìgbà wo ni iṣẹ́ wa lóun máa dé sílé?
As at the time tèmi àti ẹ̀ sọ̀rọ̀ lánàá, ó ní òun tí lè wálé pé òun ṣì ń kàwé.
Èsì wo ni wọ́n wá fún nígbà tó sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ah, èsì wo mo fẹ́ fún gbàdá bó ṣe ń lọ school? Èmi ò sọ nǹkan kan fún mi, ò sọ anything.
Ok, nígbà tí ọmọ kúrò lé fún odindi oṣù 3 tí a kàn ń bá sọ̀rọ̀ lórí fóònù tí àgbúrò ẹ̀, ó wá sọ fún ẹ pé òun ò tí ì ráyè àti wálé, ó dẹ̀ lókè. Mò ń sọ fún ẹ ni, wọn ò ju méjì lọ lọ́wọ́ mi. Jọ, tó bá di ọ̀la, mo fẹ́ kó o lọ bẹ̀ wò ní skul yẹn, kó o dẹ̀ pè mí pé ọmọ mi wà láyọ̀ àtàláfíà torí wọn ò ju méjì lọ́wọ́ mi. Ṣó gbọ́?
Ó dẹ̀ máa try.
Má tọ́ mi. Tó bá yà wá ní mo gbé tèmi dé. Màá try yẹn, kò lè ṣẹlẹ̀. Mò ń sọ fún ẹni, mò ń pa láṣẹ ni kó o lọ bẹ̀ ọmọ mi wò, kó o dẹ̀ sọ fún mi pé ó wà òkè, kó o máa sọ pé o ti gbọ́ báyìí.
Máa try.
Má tọ́ mi o, màá try kọ́ là ń sọ yìí o. Mò ń sọ fún ẹni tó bá máa fi di ọ̀la tí o ò bá bẹ̀ ọmọ mi wò, kó o sọ pé ó wà òkè, pé everything dẹ̀ wà normal. In fact, má rí ìbínú mi.
Bá a ṣe wà máa lọ.
Máa lọ kọ́, mo fẹ́ gbọ́ pé òun lọ lọ́la ni mo fẹ́ gbọ́. Thank you. Jọ kó o lọ, má jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ, mi ò fẹ́ wàhálà.
Ẹ gẹ́gẹ́ bí nǹkan tí mo bá yín sọ, ẹ fojú sí ìwé yín dáadáa. Ọlọ́run á jẹ́ kí n rí yín pẹ́ lágbára Ọlọ́run. Ẹ máa kàwé yín o, ṣẹ gbọ́. Ẹ pápá ìwọ̀ṣẹ̀ wà lórí tó kì í wálé rárá. Dádì ẹ máa sọ̀rọ̀ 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 pé ò kì í wálé. Ṣé ẹ̀yin ò kì í wálé rárá ni ẹ̀yin ò kì í lọlé? At least bí tẹ̀ ṣe Saturday, ẹ kúrò ẹ lọ wọ àwọn òbí yín. Ẹ kí ló ṣẹlẹ̀?
Bó ṣe wà, ó sọ fún mi pé òun lọ sílé ní lá.
Ah, báwo? Ok, kó máa bò ẹ́. Ẹ kó máa bò ẹ́ àbí? Ó sọ fún ẹ sí pé ó sọ pé òun lọlé last week, ó dẹ̀ wálé. Ibo ló lọ?
No, mi sọ fún pé mò ń lọlé.
Ó sọ fún. Ó sọ fún òun dé wàá sọ fún ẹ pé ó sọ pé òun bọ̀ lé. Yẹn sọ fún ẹ olúgbòdùmọ̀ ta lọ̀rọ̀ ẹ. Ó sọ pé tara ẹ mo lọ̀ ọ́ fún. Tara ẹ mo lọ̀ ọ́ fún. Tara ẹ mo lọ̀ ọ́ fún o. Tó bá wù ẹ́ kó gbọ́. Tó bá wù ẹ́ kó má gbọ́. Alágẹmọ ti bímọ tiẹ̀. Àìmọ̀ jókòó sí lọ́wọ́. Ṣó gbọ́? Ọkọ mi, ẹ wò ó, Ọlọ́run jẹ́ kí n rí yín pẹ́. Ẹ jọ̀ọ́ o, má jọ in bad gang o. Mo ń sọ tèmi o. Mo ń sọ tèmi o. Ẹ wo, èmi tí fẹ́ máa lọ. Gbogbo dádì ẹ máa fẹ́ rí ẹ ní time to time ni. Bó ṣe weekend yìí, ṣé o máa wálé àbó wálé?
Màá wálé.
Wà wálé.
Ẹ má bínú mà.
Ah, mi ìbínú. Ẹ wò ó, Ọlọ́run jẹ́ n rí yín pẹ́ lẹ́ẹ̀kan sí. Lágbára Ọlọ́run gbogbo tẹ́ wá ṣe ní ìbáyé ayọ̀ àtàlábẹ̀rẹ̀ tí máa fi délé wá bá wa. Ẹ jẹ́ kí n wá nǹkan kan fún yín. Kò ní dáa kí n wá bí kí n má rí nǹkan kan.
Sílẹ̀.
Ẹ ṣé mà, adúpẹ́ mà.
Ṣe rí ẹ̀yin guys, ṣé ká má tanra wa, ilé ayé tá a wà yìí, a ní láti jayé orí wa ni, nítorí pé kò sẹ́ni tó mọ iye ọdún tó ń kọ́. Òótọ́ ni, tó bá believe kó fẹ́ holy nítorí pé kò lè pẹ́ láyé, ẹ kàn fún mi l'assurance kan tí a máa fi mọ̀ bóyá èmi fẹ́ 100, ìwọ fẹ́ 100, ìwọ fẹ́ 120.
Again, right.
Tó bá ti torí pé ẹyà mo fẹ́ pẹ́ láyé tó jayé orí ẹ̀jọ́ nítorí Ọlọ́run, táyé pé 20 ló kọ, 20 yẹn ò lè yẹ o, 20 náà ló máa lò láyé yìí o. Má jẹ́ ká tanra wa o, ó ti yé wa bẹ́ẹ̀. Àwọn èèyàn máa ń tanra wọn, ó ti yé bẹ́ẹ̀. Ah, mi ò fẹ́ ṣe gbá, mi ò fẹ́ ṣàwo, ẹjọ́ ẹ sọ fún mi. Àwọn kan believe pé Fẹlá máa wọ náà níbọ̀ ìwà yìí sí. Ó ti yé ẹ, wọ̀ kò ṣúọ̀ fún un, Fẹlá ò lè wọ náà. Ẹ Fẹlá tó gbìyànjú fún gbogbo Nàìjíríà, ó jà fún orí tó pọ̀ gan. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu pé tó bá dé ẹ̀fún wà bá Fẹlá bẹ́ẹ̀ o, má jẹ́ kó ju ẹ lójú o.
Ẹ̀jẹ̀ ti ṣe èmi dáhùn alára mi mọ̀ tó bá rí wọn.
Ọlọ́run, pàdé mi náà tún wà, Dàmọ́lá Ọlátúnjí. Oh my God. No, èrò náà gidi lòun o. Òun àtàwọn 50 Cent, Tupac, ọjọ́ máa wà nù náà ní pé Dàmọ́lá Ọlátúnjí lórúkọ ẹ̀, máa jẹ́ kó meet ẹ̀.
Mo ti àmọ́ àwọn kan tó yẹ pé kọ́lọ́ máa ẹ̀ka ara burú tó bá wá dọ̀rọ̀ ọ́nà tí mi bá rí wọn nínú mi ní wọ́n náà. Láìláì, pàdé mi kan wà big bar. Wọ́n gbọ́dọ̀ fi irú ẹ̀wọ̀n mi báyìí. Wọ́n ti jó. Àìjẹ́ bẹ́ẹ̀ òjòrò ni mi nígbà àmọ́ abọ́lẹ̀ sọ̀rọ̀ àbábà àìjẹ́ dialogue. Ó ti ní pàṣánù.
Ìyẹn ló fa àdúgbò máa jáyé.
Ẹ̀yin lẹ mọ̀, àwọn tó jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Yakuzi, ọmọ tó sọ, ọmọ tó sọ, ọmọ tó bá bro jẹ.
Ọ̀rọ̀ wà, ẹ̀jẹ̀ ká ríra.
Ti fẹ́ ríra, ìyá fẹ́ ríra, ègé.
Ẹ ọ ti yé, ẹ̀jẹ̀ á ríra.
Ó ti ní plan, ó ti ní plan.
Ẹ fẹ́ ṣe rí àwọn tí mo sọ yìí, mẹ́rin ni wọ́n tó ti yé bọ̀ nínú campus, wọn máa ń bùgà pípa àwọn orí àwọn wà ń bẹ̀. Mo fẹ́ kó yí wọn pé orí wọn ò síbẹ̀ rárá. Mo ti bá wọn sọ̀rọ̀, mo ní mo láwọn ẹ̀gbọ́n kan tó ti yé mẹ́ẹ̀kọ́, mo fẹ́ kó ẹ̀ńtà wọn, mo fẹ́ kẹ́ wọlé sí wọn lára, kẹ́ fowó ẹ̀ńtà wọn, kẹ́ bùgà wọn kan, kẹ́ ṣẹ́ wọn yẹ.
Yakuzi, nǹkan tó ń sọ fún mi ni pé àwọn ọmọ yẹn máa ń bùgà gan. Wọ́n lè jọ ọmọ tó ṣe kí ni, tó fáìn, tó ta lẹ́nu. Ẹ kò sí wàhálà, àwa ni tiẹ̀ ń tòótọ́, a máa gbórí wọlé, a dẹ̀ máa fowó bá wọn ṣeré, a máa ṣẹ́ wọ́n yẹn tó sọ yẹn. A máa yẹ kí wọ́n gan rí bùgà ẹ̀ ṣe gangan pé ó yá àwọn bọ̀dá mi kò kẹ̀rẹ̀, ṣáà farabalẹ̀, wọ́n á máa dọ̀la, a máa kí wọn.
Ìyá yìí.
Mo ní gist kan fún yín. Lọ́mọ ìfẹ́ sọ lójú àwọn ìyá wa. Ọmọ àná yẹn ń gègé. Ọmọ yẹn ń ṣe eré.
Brother, mo kó mọ́tò wọlé fún yín ni.
Ó pa náà wọlé.
Ẹ ti wà.
Gan-an.
Ok, fáwọn méjèèjì.
Ọ̀fẹ́ yìí mẹ́tẹ̀ẹ̀ta ni o.
Àlàyé ọ̀yẹ́ mi kúrò nù wọn bí ẹ kò ti mọ̀. Mi ò bá wọn jẹrú. Ah, bébí mi ti tó mi bó ṣe wà yìí.
Ẹ̀fọ́ ni ẹ̀wà máa létà jà.
24/7 ni. Ah, kò jọ rárá.
Lẹ́yìn tí ẹ rí.
Ẹ̀wà máa létà jà. Ẹ ti gbọ́. Létà brother.
Ṣe rí bọ̀bọ̀ Jàkúsì. Ó jẹ́ kí n mọ̀ pé àwọn ọmọ kan ti wà nínú ọgbà nísìn, ìyẹn nínú school àwọn. Ó láwọn ọmọ yẹn gàrà gan.
Gan.
Ó ní mẹ́rin ni wọ́n.
Again. Ọmọ tí ń dẹ̀ gba wẹ̀rí.
Ní ìgbéraga wọn dẹ̀ pọ̀ gan. Ó wá lóun wá fẹ́ kí àwa wá fowó bùgà wọn ká tún fọ́ wọn lẹ́nu.
Ká lè jẹ́ kó mọ bóyá ń lọ.
Yes, ó ti yé rẹ̀ àá.
Ẹ̀yin méjèèjì àbí?
Àjọ ń lọ ni.
Mo mọ̀ pé mi máa minus ara mi mọ̀ láti lè.
Bọ̀ kí ni problem tó ní pẹ̀lú àwọn student? Wáyé tó jẹ́ pé tá a bá ti ń sọ̀rọ̀ ṣe student wà fẹ́ máa yọra yọra, kí ló ṣẹlẹ̀ gan? Wà á ṣé àwọn adélébọ̀ ló fẹ́ máa fẹ́ ni?
Èmi ò lòdì, Ọlọ́run má jẹ́.
But ẹ̀yin guys, ẹ máa ń ṣe ẹ̀mí ṣá. Kí lẹ́yìn fún àwọn ọmọ student ṣe? Ṣé àwọn ọmọ tó yẹ pé wọ́n sì fún wọn lówó oúnjẹ ńlé? Ṣé fẹ́ fi kú wó oorun ni? Ìyá wọn làwa jẹ́, wọ́n sì ń tò tẹ̀lé wa lẹ́yìn. Àwa ti ń ṣoge kán tó ṣoge. Thank God pé Gbénga gan mọ bó ṣe ń lọ.
Àwọn méjèèjì, àwọn nìyá wọn.
Exactly.
Ìyá wọn ni.
Ẹ kò sí wàhálà, ṣé wọ́n máa lọ, ṣé wọ́n ò lọ?
Èmi ò ṣe ní lọ.
Ṣé wọ́n máa lọ?
Ó yẹ kó mọ̀ pé máa lọ.
Ṣé o máa lọ?
Ó yẹ kó mọ̀ pé bó ṣe ń sọ ìmọ̀ ti débẹ̀.
A máa wọ bẹ̀ lọ́la.
Kò ní sí ewu.
Ah!
Kò sí iṣẹ́ tá a lè jẹ.
Ìfẹ́ tèmi ò lọ.
Ọ̀rẹ́, ẹ jẹ́ ká lọ, má draw spirit ara ẹ̀, já máa lọ.
Fẹ́mi, ẹ̀mí ló fẹ́ sọ fún ẹ pé mo ò lọ sí campus pẹ̀lú yín. Ẹ lọ ṣe fàájì yín mẹ́. Àti ṣe wàá mú wa ókè gan-an. Ó yẹ mo bọ́ dára mi. Ṣọlá àwọn oúnjẹ tó wà pẹ̀lú mi, wọ́n ti tẹ́ mi lọ́rùn pa, ó ti yẹ, kò sí wàhálà, kò sí, ó ti yẹ ẹ̀sìn.
Kí ló ń ṣe bọ̀bọ̀ yẹn? Mi ò kó náà kákọ̀ wọ school ká padà, what's the problem?
Ọ̀gbẹ́ni Gbadé, má yẹ kí n wojú ẹ o.
Again?
Kí ló ṣe wàhálà wà bẹ́ẹ̀ ni? Ó ní ká máa lọ pọ̀ wò lọ. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló máa ń ṣe yín guys?
Kí ló dé tẹ́ ń disturb ara yín? Ṣé àwọn tẹ́ fẹ́ lọ bá ń ta yẹn, ṣé nǹkan tó wà lára wọn special ju tiwa lọ ni?
I wonder o.
Ọ̀rẹ́ wa, ṣé ìwọ ò lọ?
Wo bí ọ̀rẹ́ mi, nǹkan tó ń tẹ̀ láti sọ fún ẹ bí a kò yí ẹ dáadáa. Ṣé wọ́n àwọn eléyìí nísìn kàábà ni wọn, olúmọ ni wọ́n. Tó bá lọ, tó bá padà wà á bá wọn ibi tó bá fi wọ́n sí. Ìwọ fi wọ́n lẹ́nu ilé ń bí kò jẹ́ káwọn bá fàájì lọ àti máa padà wá bá wọn nílé. Má kárí ẹ o.
Ọmọ, free this guy abeg.
Àmàyà.
Ẹ máa tẹ́ bọ̀.
Ah, ladies. What's up?
Àwọn eléyìí.
Yeah, all right.
Àwọn eléyìí.
My rain girls later.
Jẹ́ ká jókòó later. Okay.
Again?
Oh, Fẹ́mi, sit down.
Later again.
Ladies, kí ló ń ṣe Bùsáyọ̀? The last time tí wàá bá inú campus náà, bó ṣe fi wálẹ̀ sórí ìdúró tó lọ nìyẹn. Ẹ jọ, ṣé àdàgbé sára ni?
Àbí ìgbẹ́ ẹbí ti báwo? Normal. Nǹkan tó ṣẹlẹ̀ ó ṣì mọ̀.
Kò yé mi ní àbí pef tá ló ní òwà òkè.
Àbí ẹ̀yin tí kò ní kò lo perfume kò jáde.
Wá bóyá ẹ̀ mọ bó ṣe ń lọ. Àwa ti kú òun kò lo perfume kò jáde. Natural ni. Ọlọ́run ọba ń gbọ́. Ká má lo perfume, ká má lo kọ̀ọ̀kan, ká má wẹ̀ gan. Tá a bá jáde, àwọn ẹlẹ́sìn pé Rosa àwa rèé.
Àbí now. Again, like seriously, kò ní ìdẹ. Tó bá ti rí wa ló máa ń mọ̀ fún wa latitude yẹn. Tó bá ti rí wa ló máa ń jáde. Ṣé kò like wa ni?
Ó máa ń fẹ́ rí yín. Ẹ̀yin báwo ẹ̀yin tẹ́gbẹ́ yìí pọ̀ gan nígboro.
Well, last time tẹ wá bá wa nù campus, wọ́n sọ fún wa yìí pé Bùsáyọ̀ ló fẹ́ wọn.
Ṣé àwọn nǹkan tó ṣẹlẹ̀? Ṣe rí attitude yẹn gangan òun ni mo like jù láyé mi. Ṣe rí bóyá ń fún attitude yẹn, àwọn ká ẹ̀jẹ̀ lára ìbàjẹ́. Ẹ lọ bá mi bá sọ̀rọ̀. Tí ẹ bá ti bá sọ̀rọ̀, kókò sọ fún mi pé Fẹ́mi, mo ṣe tiẹ̀. Olúwa o, 20,000 máa fún yín lọ́sọ̀ọ̀sẹ̀.
Yé! Irọ́ ni.
Fún gbọ́gbà ni o, ó kì í gbẹ for hearing nìyẹn o, for seeing lásán mi tí mọ̀kàn tí mo fẹ́ ṣe lórí yẹn. For hearing 20K.
Yeah.
Yeah, okay.
Ah, come on. ₦20,000 lásán ló sọ tẹ́ ń pariwo. Ok, pọ̀tẹ́ wájú nǹkan gan ni ọkọ ìyàwó tó fẹ́ ṣe. Èmi pé mo wá jọ̀rẹ́ àtìgbàdé, èmi á fi ₦10,000. Yes.
Bẹ́ẹ̀ ni, bó ṣe sọ yẹn ló ṣe máa jẹ.
Ah, orí mi o.
Àwa ti kúrò ní pé a sọ̀rọ̀ àsọ bẹ́ẹ̀ mọ́.
Ó di 30. Ejò kí lẹ wá ń tà? Ó ti gbọ́, ó ti gbà. Bó ṣe wà yẹn kó má bá sọ̀rọ̀ lásán, ó ti gbọ́, ó máa sọ pé òun ti gbọ́ fún yín ni.
Ọlọ́run yẹn gẹ́ẹ̀sì ẹ̀ ń fọ́ hand mi gan lọ. Ṣé ẹ mọ̀ pé òpópó mọ́kà tó mọ̀ rọrọ̀ àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀ ni ò dáwọ́ dúró náà? Ok, fine. Tinubu bí wọ́n ṣe máa ní kò ń ṣe ní 50, èmi á ṣe ní 20, àwa jẹ́ 70.
70,000.
Láì gbé láì fà.
Just like that.
Kẹ́ẹ̀kọ́ fẹ́nu sọ̀rọ̀.
Ọlọ́run ọba ń gbọ́, kò lè ní wá lára.
Wàhálà ó ti gbà.
Kò lè ní wá lára 70,000, kí ló ṣẹlẹ̀? Ìlú là ń ná lọ́sọ̀ọ̀sẹ̀. Àwa ń náwó gan, a náwó bí ẹni tẹ́wó là wà. Àwọn yóò mọ bó ṣe ń lọ jàre.
Ó ti gbọ́. Àló ti gbà. Ọlọ́ ẹkùn ní ìdìbò ti gbọ́. Ó dẹ̀ ti gbà 70.
Ẹ̀yin ladies, ṣé mo pé máa sọ fún yín gbà wípé àwọn ilé tí mo kó wá fún yìí wọn kì í ṣe ìṣàràrà. Ilé máa fún báyẹn ṣe ló máa fún túlé ayé ń ṣe. Bẹ́ẹ̀ ṣe ń wo mi jàkúsì, ẹ ṣe máa padà gbà fún mi ní campus yìí. Torí pé mo rí pé ẹ̀kí máa pè ní bọ̀dà tẹ́lẹ̀. Wọ́n nílé tí mo ti mọ̀ ilé FM bá dé, ẹ máa gbà fún mi ní Ọlọ́run.
Àwọn ilé tún yàtọ̀. Àwọn ilé ìfowó báyọ̀ ṣeré àwọn òde ní regret fọmọ wa. Ọlọ́run, ẹ má wọrí, ó ti gbọ́. Ó ti gbà. Tẹ̀tún fẹ́ mélòó mi gbà yé wà. Ọlọ́run. Ah!
Ah, fine, ìyẹn náà ṣe máa ṣẹlẹ̀, èmi ṣì ń ronú sí lọ́wọ́ ni. Mo wẹ́n tó máa jẹ́nu ìbọn, possible kò jẹ́wọ́ náà.
Bóyá kó jẹ́ mi.
Yeah.
Oh my God.
Bóyá kó jẹ́ mi.
Ó dẹ̀ possible kò tún jẹ́ yín méjì. Because lẹ́kọ̀ọ́ wọ́n máa ń sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ni, ayé tún sọ̀mù láwa, kò sí kan tó lè ṣẹlẹ̀. Ó dàgbà tó kú òbí. Fẹ́fẹ́ ṣe fàájì, àwọn fún jípẹ̀sì 2020.
Ọ̀fẹ́ mi orí ẹ̀ pọ̀. Iyì ẹ̀ pọ̀. Iyì ẹ̀ pọ̀. Bùsáyọ̀. Ha! Ọlọ́run dídì parí iṣẹ́ sẹ́yìn lẹ́yìn lára.
Èyí tún yàtọ̀ sí pé kọ́mọ jí láàárọ̀ kọ́ ní kí lè kan tó sọ́dà nù. Èyí lé Ọlọ́run dídí da ẹ̀wà sí yín lára. Mo máa ń sọ láàárọ̀ pé wọ́n lọ ẹlẹ́dàá mi. Báyìí kì í dàbí Bùsáyọ̀ o. Bùsáyọ̀, àwọn guys ẹ̀ náà mi sẹ́yìn. Wọ́n láwọn láìkẹ́, n kò fẹ́ kó sọ fún ọ̀pọ̀ tí gbọ́.
Ṣúrí eré ẹ̀yìn girls yìí máa pa mí gan. Jọ, kí ni ẹ fi mí pè náà? Mo jọ ẹni tí yà ń jẹ ni. Ṣé mo tọrọ owó lọ́wọ́ ẹ̀yin gangan fúnra yín rí?
Bùsáyọ̀, wake up now. Ìwọ kò sọ fún àwọn guys yìí, ipò tí gbọ́. Káwọn guys yìí lè gborí wọlé abẹ́yìn ọ̀rẹ́ kí lẹ feel.
Bùsáyọ̀, àwọn ilé ìgbé dání ni o. Wọ́n gbé dání gidi gan. A lè fẹ́ wọlé sáwọn guys yẹn lára. Wọ́n kò sọ pé ó ti gbọ́.
Kí n sọ pé mo ti gbọ́. Just like that, kí n sọ pé mo ti gbọ́.
Bùsáyọ̀, kí ló máa ń ṣe ẹ náà? Try kó já náà, try láti mingle máa wàhálà kó mọ bó ṣe ń lọ gbòòrò. Ṣé orí àwọn bọ̀bọ̀ Fẹ́mi tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ó gbé dání gan. Àti tó bá ń sọ bíi tí ilé owó wà, bọ̀bọ̀ Fẹ́mi ló ń jẹ bẹ́ẹ̀. Ó yá, Bùsáyọ̀, ìwọ kan sọ fún Fẹ́mi pé ó yá Fẹ́mi o, mo ti gbọ́ o, kó wo nǹkan tó máa ṣẹlẹ̀.
Oh God. Anyway, ṣé gbogbo yín ẹ máa ń fi pé sọjí jù mí lọ. Ẹ dẹ̀ máa ń fi pé ẹ wake up jù mí lọ. Ẹ wake up jù mí lọ. Ẹ dẹ̀ sọjí tó mi rárá. But I know what I'm doing. Okay. Káyọ̀ tó owó tó ní kúrò. Káyọ̀ tí nǹkan tẹ́ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ kúrò. I'm not interested in that. But for me, for real, mo like Fẹ́mi. Mo jí fún. Yes, I like him.
Irọ́ ni.
Ẹ̀dá o. Mo like ẹsẹ̀ ètò.
Bùsáyọ̀, ó jí fún Fẹ́mi.
Yes.
Ìwọ? Ok, ó tiẹ̀ ti dá báyìí. A máa ní láti lọ sí church láti lọ ṣèdúpẹ́. Torí pé kí ni ìwọ Bùsáyọ̀ ni last person tí mi ò rí pé o lè ever jí fún Fẹ́mi. Bùsáyọ̀, ee, Ọlọ́run ṣé o.
Ẹ kò sí rí mọ̀ lẹ́yìn kí n pe Fẹ́mi pé Bùsáyọ̀ ti gbọ́. Ká lè ṣe fàájì ká wọ́ gbòòrò.
Má pè. Wáyé kó máa rí rẹ̀ ni now. A máa fi pé bóyá mo jí fóun, wọ́n máa sọ fún un. Tó bá like me, jẹ́ kó wá bá mi, kó sọ fún mi. Bọ̀ pé fẹ́ lọ sọ fún yẹn. A máa fi òní now àti pé ìran obìnrin ti tèmi, wọn tó tọkùnrin.
Ẹ kí n má pè é, jẹ́ kí n kọ́ sí wọlé ká ṣayé elédùn, ó yẹ ká ṣayé ká.
Wàhálà ìtẹ̀lé ìdí tán tí ọ̀rẹ́ aṣọ kan fẹ́ mi.
Ó níléèwé
A dúpẹ́ fọ́lọ́run. Báwo dẹ̀ lẹ́yìn náà? Ṣé ẹ wà okay?
ara mi ti balẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Mo wá rí mọ́mísì ni, so màá máa lọ tó bá ti di weekend.
Àwọn ṣe kọjá ń bí yìí sí.
Wọ́n sọ fún mi pé àwọn ń jáde.
Àwọn kí mi kọjá.
Anyways, wọ́n á bá mi lé. Ẹ mú báyìí ra kíní.
Mà kú gbogbo ìgbà gbogbo ìgbà Bùsáyọ̀. Ọlọ́run á bùsápò ẹ o.
Àmín.
Wàhálà ṣe yọrí rere o.
Àmín máa.
Ilé ọkọ aláyọ̀ ló máa wọ̀.
Oúnjẹ ọmọ ni. Ẹ jẹ́ kí n lọ change, máa padà wá rí yín.
Ṣé ọkọ mi.
Yes, ma.
Sọ̀díkì! Sọ̀díkì!
Màá mo ti ń bọ̀.
Nǹkan tá àǹtí ẹ̀ Bùsáyọ̀ gbé wá fún mi lélẹ̀, bá mi gbé e wọlé o.
Ìyá. Wàhálà àǹtí yẹn ṣèyàn, àǹtí yẹn dẹ̀ nice gan ṣá. Ìyá. Àmọ́ tí bá ti ṣe tán, mo fẹ́ lọ bá wọn ṣeré.
Ó dà, ṣùgbọ́n lọ ṣe tí mo ní kó ṣe náà. Bó bá ṣe tán, pàdé lọ bá ṣe.
Màá tètè dé wọn. Ẹ kò sí wàhálà.
Má pẹ̀lú ẹ o, ẹ̀rọ gbé wọlé.
Eléyìí lèmi àti Fẹ́mi yá nígbà tá a wà ní Mali. Ó ti rí tẹ́lẹ̀ rí náà.
Ẹ mo ti rí i.
Wà online.
Ọmọ kò tí bọ́ sí online báyìí o. Ó dojú sí mi o.
Ọmọ jẹ́ kó gbọ́ online ni.
Ẹ̀bọ̀ ẹ má kan náà, eléyìí tí mo wò yìí máa fún wa lówó. Eléyìí ó máa fún wa lówó tá a máa bì àbí.
Àwọn guys ní ìdòwò ń gbòòrò. Mi ò ní lẹ́sẹ̀ ọ̀dẹ̀.
Ṣe bẹ́ẹ̀ mi ni? Ẹ Santos o, mo ń try nọ́mbà ẹ̀fẹ̀ kò lọ. Àti pé kò tiẹ̀ gbé kọ́ mi gan. Kí ló wà fún?
Ẹlẹ́ṣì ibẹ̀ lẹ̀. Ṣé òun fi kú wo mi? Ṣé ẹ̀fí kò wà nù ló máa wò wá FM tí mo mọ̀? Ìgbó ló máa wà. Weekend èyí bọ́ sí. Ọjọ́ tó ń ṣe weekend gan kò gbélé. Èyí wá jẹ́ weekend ọmọ mi. Á ti pa gbogbo.
Ẹ̀fíkò ẹ̀fíkò mi ò lẹ́fíkò ọ̀dẹ̀.
Ẹ̀yin guys, kí ló ń ṣẹlẹ̀ jẹ́ mọ́nú yín? Kí ló happen?
Mo pe nọ́mbà FM kò gbé ni, ó sú mi.
Gbàgbé yẹn jàre, ṣé wọ́n ṣe mọ̀ pé street ló máa ń wà ní tẹ̀lé Fẹ́mi ń dúró lé all the time street ni.
Mo tẹ̀ dúpẹ́ pé sweetheart tèmi mo trust ẹ̀ kó máa ń wà nílé.
Yeah, ilé ni all the time, ọmọ get inside lé mi.
Máa wele. Gbàgbé má lọ ṣẹ́jú sérò èrò mọ́ mi tó ń lọ. Ọlọ́pàá ọkọ̀ wà lé ni. Tó kò bá wà lé gan owó ń gbélé.
Kí ló ń try láti sọ́nsìn? No, wa Ọlọ́run ní dalé ẹ̀rú má dalé mi rú o. Ṣé mo máa ń jáde ni? Baby má dà lóhùn jà.
Sweetheart, mo tẹ̀ trust ẹ̀ gbogbo tó sọ yẹn kò kàn mí.
That's my baby.
Ẹ lè rí àyìnwá àjàwé gbàgbé.
FM.
Wow! Ẹ̀yin tèmi ìbílẹ̀. Látò.
FM kí ló happen?
Uncle Fẹ́mi.
Ẹ̀mú làlá.
Kí ló rí?
Sáré mọ́ wò yìí. Bùsáyọ̀.
Òun ni.
Nínú ilé wa ọmọ ẹgbẹ́ panápaná.
Má pè panápaná rárá. Rárá.
Pélé ń jó ilé ń jó for real. Bùsáyọ̀. So iná ilé lọmọ ẹranko máa padà yá last.
Ọlọ́run ọba.
Are you serious? Again?
Èmi rèé o. Tòmárì ni o. Òun rèé. Tí n bá fẹ́ lómi kí mọ́tò pa mi. Tòmárì lẹ̀ sọ yìí, tòmárì ni.
Eh?
Ẹni ó jọ jẹ́kwa gidi gan.
Tòmárì. Ẹ á jẹ́ pé bíi tèmi náà nìyẹn.
Ọlọ́run á fún yín ṣe.
Tòmárì.
Kò máa rí Uncle Fẹ́mi.
Ah, for real.
Ah.
Kò lè parọ́.
Ẹ ọ̀rẹ́ mi tó bá jẹ́ tó bá rí ẹja pé pásítọ̀ wọlé.
Pàṣẹ dáa mi bá ní pé ká tiẹ̀ pé òbísèré ní àbí kílẹ̀.
Ọ̀gá ńlá la máa gbé wọlé.
Ẹ ó nice.
Ká pọ̀ òbísèré lọ́tẹ̀ yìí àbí kílẹ̀ sọ.
Òbísìrì èèyàn wa náà ni ẹja àgbà láyé. Ẹ ti pé ẹ̀mọ́ kí pásítọ̀ máa ń ní anthem tó máa ń lò ní ọ́fíìsì. Ẹ gbọ́ bó ṣe kọ́ ni, a ní ẹ̀tẹ̀lé mi ká lọ.
Oníṣẹ́ orí burúkú. Ọ̀gá aláìlá la máa pè é. Ẹ̀yin tèmi ti wọlé.
Again.
Ó ti yé yín, ẹ káàṣì náà ní lálọ́ lọ. Àwa kan wà ní. Ẹ má kẹ́tì o.
Lójijì. Ọ̀rẹ́ wa. Òun kẹ́tí pọ̀. Èkó jìnnà. Ẹsẹ̀ ṣáṣá.
Ọdún ìjàre báwo ni ṣé wàá pa?
Ibi lẹ ti dá ṣe fàájì yín.
Ìwọ ló máa sọ fún mi. Gà, gbogbo àwọn ríngì tó tí wà tí ọ̀rẹ́ mi lọ ń pàfọ́ọ̀mù lókè mẹ́ ẹ kàn fẹ́ máa dí mi létí.
Nínú fíìmù.
Bí mo ṣìwò, ẹ fẹ́ dí mi létí èwo wèrè. Mi ò fẹ́ gbó yẹn o.
Are you serious? Máa sọ fún mi pé ṣe ló wá kẹ́tí tó ń gbọ̀ngbọ̀n kọ́tà.
Èmi àwa kẹtì ibi tí mo wà yìí tí mo ti ń gbọ́ ríngì tó láti inú bedroom lọ́hùn dé bí báyìí. Ẹ jẹ́ máa reduce tone, kí ló ṣẹlẹ̀? Kí là ń fà?
Ọ̀ya ibi tí mo ti máa wá yẹ̀ lẹ́nu lélẹ̀ àdúrà làǹgbà nílé. Ṣọ́tàn.
Àdúrà lẹ́yìn gbà.
Bébì jọ kí là ń ṣe?
Uncle Fẹ́mi ẹ disappoint me. Uncle Fẹ́mi tẹ disappoint me. Kí ló yẹ kó máa tẹ́tí káàkiri tó nígbà àwọn gbọ́ ringing tone mi?
Kò yé mi náà. Meanwhile, baby, ṣé wọ́n gan tó dún sókè ní ìrì tí n tẹ̀ rí lè rántí?
Mi ò dún sókè bọ́ mo kàn fún ẹ tán ni.
Yeah, sure.
Uncle Fẹ́mi.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, mò ń bọ̀ àfẹ́ jáde, Mr. Ketty.
Ẹ ṣe ṣe kí ẹ má bí mi gan tó bá wà fi dé torí mi gan ṣe kí ni mo ti jáde. Ẹ̀mí náà ní pẹ́ jáde.
Ẹ má mi sọ àjù, ṣe ti gbọ́.
Fẹ́mi ìsẹ̀kù fọ́ọ̀nì.
Hello, Olúwafẹ́mi.
Irọ́ ni.
How are you?
My baby.
Ṣé bàbá? Ṣé wàá pa?
My baby, ṣé wàá okay?
Yeah, my baby, báwo ni? Ah, ó fẹ́ jáde tẹ́lẹ̀ ni.
Àti ẹ̀ tí ń jáde Ọlọ́run ló wà bá mi lé.
Wà orí yọ mí ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Anyway, sweetheart, ẹnu ọjọ́ mẹ́ta mi ìmọ̀ kan tó ń ṣe mí rárá. Bíi láàárọ̀ báyìí kí n throw up, ní ọ̀sán kó yìí máa kọ́ mi, kí n má lè jẹun.
Malaria ló máa jẹ.
Nǹkan tí èmi náà máa fi tẹ̀lé màá nìyẹn. Bí mo ṣáà ṣe lọ sọ́dọ̀ dókítà mi lénìí nìyẹn. Wọ́n ṣàkàn pàm pé mo ti lóyún oṣù 2. Nígbà tí mo dẹ̀ wò pé mi kúkú ní pẹ́ graduate, so kí ni big deal? Popsi gan ò lè bí mi pé kí ni reason tí mo ṣe lóyún sí.
Òótọ́ ni náà kò sẹ́ni tó máa bí ẹ torí pé ọ̀gá ti mature enough. All the same now, jokes ẹ̀ ó máa ń funny. Ó máa ń pọ̀. Máa yẹ kó máa wà too expensive bẹ́ẹ̀.
Olúwafẹ́mi, I'm not joking o, I'm pregnant.
You are not joking.
For real.
Àṣírí eré yẹn ti wà expensive jù, mi ò like ẹ̀. Pregnant báwo? Easy, ṣé oyún jẹ́ nǹkan tó kàn lọ́mọ lọ sí? Ah, kí ló tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Kì í ṣe nǹkan tó kàn lè wọ supermarket ní kò fẹ́ lọ ròyún náà. Of course, yọ̀ ń ra oyún ni. Ó ṣe máa sọ pé olóyún ṣé ò lọ́pọlọ ni, ó mọ̀ nǹkan tó ń rò ni. Ah, irú kí ló ń sọ yẹn? Kí ló tó ń wò rárá? Ó ṣe máa sọ pé olóyún for what?
Am I dreaming?
Dreaming báwo? O dream rà o lálàá. O wà òkè ni. Tó bá wà òkè ò ní sọ fún mi pé olóyún time tàwa yìí. Àìní àtẹ́kọ̀ọ́ flex nà á kàn ń ṣeré ọwọ́ ni. Kí ni ìtumọ̀ rádaràda yẹn? Ṣé tí mò ń bá flex máa sọ pé olóyún fún mi ni? Àkí ló máa ń ṣe ìrìn ẹ̀ lọ́pọlọ ni? Tẹ́ bá ti rí tó bá ti ń fún yín lówó díẹ̀ díẹ̀, owó yẹn máa ti rọjú mọ́ yín. Next ẹ máa sọ pé olóyún for what?
Fẹ́mi, òun flex pẹ̀lẹ́ mi.
Mi ò flex. Kí ló dé tó ń ṣe báyìí? Ó ò ní rònú ni. Wo bí jọ́ torí Ọlọ́run, ṣó ti yé ẹ? Ọ̀rọ̀ yín tó gbé kalẹ̀ ń sìn yìí, ó yẹ kí n bá ẹ sọ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ gangan. Láàárín èmi àti ẹ, èmi ti lẹ́yìn tèmi fẹ́ fẹ́. Mo ṣe pé tí mo fẹ́ fẹ́ kò ń ṣe fiẹ́nsì lásán tá ti mú déètì ọjọ́ ìgbéyàwó, tá ti mú déètì ẹgbẹ̀rún ti mọ̀, táwọn parents tèmi náà ti mọ̀. Ó wá sọ fún mi nísìnyí pé olóyún. Kí ló máa ń ṣe èèyàn gan? Wo bí mi tiẹ̀ ní fún ẹ lọ́wọ́ pé kò ṣe gan, torí pé mi kan ni mo lóyún tó wà nú ẹ̀.
Ó ti lẹ́nu tó fẹ́ fẹ́. Níyàwó.
Ẹ ṣó jẹ́ tuntun ni, ṣó gbọ́rú ẹ̀ rí ni? Ẹ ó gbọ́ rí ni, ó jẹ́ tuntun. Ẹ ló bébì, ó yá wa máa lọ. Kí ni mo ń pe bébì wèrè gan, bébì wèrè? Dídé dídé wa, máa tẹ̀jẹ̀ fún ẹ o. Dídé jọ, máa tẹ̀jẹ̀ fún ẹ lọ. Dídé jọ, dàgbà sókè fún mi. Kí ló fọ lórí ṣì gan? Kí ló fọ ṣì gan? Ṣé a ṣe é tó yẹn ni? Wo bí, wo bí, wo bí, wo bí, mi ò ṣeré o, mi ò lè ṣeré o, yá wa máa lọ.
Fẹ́mi, Bùsáyọ̀ ni.
Oh my God. Ẹ kí ló dé tó ń rán mi létí orúkọ ẹ? Ẹ ṣé mi ò mọ ẹni tí mò ń flex pẹ̀lú ni? Ṣé mi ò mọ orúkọ tẹ́lẹ̀ ni? Kí ló fọ́ sí, kí ló fọ́ ní burúkú? Bùsáyọ̀ wèrè wo? Wà lọ tó ń jọ kòkó sí sọ̀hún. Kò lọ́ọ́ dáadáa sọ̀hún jáde. Òṣì nonsense.
Bùsáyọ̀, má sunkún mọ́. Má fẹ́ kó ṣe rẹ̀ léṣe sí wa lọ́rọ̀. Ó dẹ̀ jọ́ náà. Sórí, Fẹ́mi ṣe tí ẹni kò ṣe tọ́lọ́run ọba. Ẹ̀san ń bọ̀ lólúwa wí fún Fẹ́mi. Sórí ẹlẹ́dàá ẹ̀ àti orí ẹ̀ báyìí, ó máa fìyà jẹ Fẹ́mi. Òun rò bóyá nǹkan tó ń ṣe ń sìn kó mú jẹ, kó lè mú jẹ. Ayé àtijọ́ lèèyàn ti ń ṣe nǹkan tó ń mú jẹ. Ayé ìsìn kò sí nǹkan téèyàn ṣe téèyàn máa mú jẹ. Ó máa kẹsàn-án ẹ̀. Ó dẹ̀ jọ́ náà torí Ọlọ́run, má ké. Ẹ́ ah.
Ó kàn sọ báyìí. Kò easy, kò easy kéèyàn lọ sílé boyfriend ẹ̀ láti lọ sọ fún pé òun lóyún kó wá lè jáde. Kò easy, wọn náà fi ṣíra ẹ tó bá jẹ́ wọn gan. In fact, ó dàbí ìgbà tó yẹ pé mi gangan ni kinní yẹn ń ṣe ni. Àbí Fẹ́mi kọ́? Ayé àwọn ọkùnrin mà ti bàjẹ́ o. Tó bá ń wọ́ lórí burúkú ayé yìí tí wọn ò bá rí àwọn ọkùnrin ló yẹ kán máa náwó sí. Ìyẹn Fẹ́mi. Fẹ́mi.
Ẹ̀yin girls, ṣẹ́rí bọ̀bọ̀ Fẹ́mi yẹn? A ní láti jẹ́ kó mọ orí èèyàn tá a jẹ́. Ẹ jẹ́ ká treat fuck up ẹ. Ẹ jẹ́ ká jojú ìmọ̀lẹ́ yamayama. Ká jẹ́ kó mọ orí ẹni tá a jẹ́. Ẹ wò ó, kí ní burúkú kó rádaràda yẹn? Ah, ẹ̀yin girls, ẹ jẹ́ ká fi hàn kó mọ orí èèyàn tá a jẹ́. Ah!
Wo nǹkan tó máa ṣe fún náà nìyẹn. Ṣé o rò bóyá pé orí òun pé bọ́bọ́ yóò dé lùkẹ̀ rárá? Ah! Ọkùnrin máa burú máa níkà o. Kí ló dé? Wọ́n nǹkan tó máa ṣe fún nìyẹn. A máa yẹ kó mọ̀ pé èèyàn wà. Bọ́bọ́ yóò lùkẹ̀ rárá. Ah! Àwọn máa burú o.
Àǹtí, inú tẹ̀sán pé ó máa ń rí yẹn, àwọn àyẹ̀wò tá a ṣe fún yín, èsì àwọn àyẹ̀wò yẹn ti jáde. Ó dà pé kò tí ì pẹ́ tẹ́ ṣe ṣe abortion. Yeah, I know what I'm saying, I'm sure of that.
Bẹ́ẹ̀ni.
Okay. Àwọn tó ṣe abortion yìí fún yín, wọn ò ṣe dáadáa. Wọ́n àwọn one or two things tó yẹ kán ṣe tí wọ́n ṣe. And I'm afraid and surgery tó yẹ kó ti affect womb yìí sí very and me believe pé medically, me believe pé lè conceive mọ́. Ọlọ́run nìkan ló lè ṣe. Only miracle can make it work because I believe there is miracle, but medically kò possible. Ẹ pẹ̀lẹ́, ẹ take heart, ṣẹ́gbọ́, ẹ take heart.
God.
Ó ní àwọn oníṣègùn òyìnbó ní o lè bímọ mọ́, ilé ọmọ ti bàjẹ́. Oníṣègùn òyìnbó kọ́ lọ́lọ́run.
Táwọn bá ní èèyàn ò lè bímọ, Ọlọ́run tún lè ní kéèyàn bímọ.
Màmá, ẹ mọ̀ èyí tó dùn mí jù bẹ́ẹ̀ ni pé ọmọkùnrin tí mo lóyún yìí fún, ó lóun ò lè fẹ́ mi mọ́. Pé kí lọ ṣẹ́yún, ìdí nìyẹn tí mo fi lọ ṣẹ́yún yìí. Ẹ tí wàá fẹ́ gbọ́, kódà kan kò ní pẹ́ ṣègbéyàwó pẹ̀lú ẹlòmíì láìpẹ́.
Wọ́n ṣègbéyàwó pẹ̀lú obìnrin mi.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ ló ṣe, báwọn ọkùnrin ṣe mọ́ ṣe ni. Tí ẹ ló ṣe, ìwúrọ̀ ọkọ tiẹ̀.
Màmá lágbo mélòó?
Ìlànà Ọlọ́run ìṣú, Bùsáyọ̀, ìlànà Ọlọ́run ìṣú, Ọlọ́run á ṣe tiẹ̀. Àti pé bó tiẹ̀ fẹ́yàwó náà, ó lè ṣíwájú ìyàwó ẹ̀ bímọ. Kò sí tọ́lọ́run ò lè ṣe, má fọkàn ẹ jẹ́ o, má sunkún àsúnrin kiri o. Ṣùgbọ́n omi jẹ́ nǹkan ìjọ nìkan máa lọ́lẹ̀ o, lágbára Ọlọ́run náà ó pèsè tiẹ̀ fún un. Ò ní rí dààmú, ò ní rí wàhálà. Ṣé ọkọ mi, kò ṣe o, àbùsí ń tolókun o, àbùsí ń tọlọ́sà o. Kan ló dẹ̀ ń jẹ́ kọ́mọ yìí sunkún àsunrìn báyìí. Ọlọ́run, wọn ìdọ̀wọ́ Ọlọ́run má ṣàìṣàánú fún mi. Ọ̀rọ̀ ìdọ̀wọ́ Ọlọ́run o.
Wọ́n ní rárá. Èmi mọ̀ ọ̀kan tèmi sọ fún mi fún mi pé ọ̀rọ̀. Ah, ladies. Ṣé wọ́n sọ fún wọn bọ̀ ni? Ó lè jẹ́ kó o ti gbọ́ nǹkan tí mo bá sọ. What's up? Hi.
Gbadé àbí kí wọ́n gbọ́ orúkọ ẹ̀.
That's my name.
Ta ló ń kí? Mo rò pé ó ya wèrè. Mo ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀.
Wọ́n lọ́yà sínú owó.
Kò ń ṣe dandan kán yà mí sínú owó torí pé orí ẹ̀ ò pé.
Are you serious?
Ṣọmọ yìí pé idiot lẹ́yìn guys ṣá. So ìwọ Fẹ́mi, o lè jókòó síbí báyìí. Ó jẹ́ fún ọ̀rẹ́ tiwa lóyún. Ó fún ọ̀rẹ́ tiwa lóyún oníkó lọ ṣẹ́yún. Níwà níjọ́ kìíní àná tó wá sínú hostel wa tó ń bẹ̀ wá. Ẹ̀yin ladies, ẹgbẹ́ Bùsáyọ̀ fún wa o, wàá tọ́jú ẹ o, wàá ṣe gbá kan. Ó wá fún ọmọ yẹn lóyún tán sí. Ó wá ní kó lọ ṣẹ́ oyún. Àbí bẹ́ẹ̀ kọ́, ó dẹ̀ lè jókòó síbí báyìí, ẹ lè má ṣe fàájì. Ẹ wá jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Ayé yín wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí ló máa bàjẹ́. Torí pé kí ni oyún ọmọ yẹn tẹ bàjẹ́, ṣé mo yí kó bá lé ọmọ ẹ̀ jẹ́? Báyé yín dẹ̀ ṣe máa bàjẹ́ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan léjèèjì nìyẹn. Ẹ̀yin idiot.
Like lines ọmọ yìí. Ó kọ́ sínú ìwé rẹ̀ rí kà dáadáa, wàá gba yìí sọ́ọ̀tì ẹ̀ jáde.
Bàbá lọ ẹ̀yin guys ṣá.
Again?
So you believe pé kò lè fún ọ̀rẹ́ wa ló just like that. Kéde ní kó lọ ṣe. Títí wọn ìpolú tó ọ̀rẹ́ wa ṣe yẹn, ilé ọmọ ẹ̀ sì bàjẹ́. Bí ilé ọmọ ẹ̀ dẹ̀ ṣe bàjẹ́, bẹ́ẹ̀ náà láyé yín ṣe máa bàjẹ́.
Are you serious?
Ẹ̀yin olórí burúkú wọ̀nyí, gbogbo wọn ṣe rí.
Wàá ṣe rí òtí débẹ̀ lọ́gbà bọ̀ṣẹ̀.
Tó ṣe tó ń jó bẹ́ẹ̀ tó ní wárápá.
Ẹ́ mo ń break tẹ́yìn bá mi sọ̀rọ̀ yìí mo ń sọ̀tẹ̀ máa rí.
Ṣé o máa dá o?
Ẹ wọ ẹ̀yin girls, máa dà fún yín. Lágbára Ọlọ́run ẹ̀ ní ṣorí burúkú.
Lọ́pọlọ ń tiẹ̀ jàre.
Ṣé bí bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ̀, ó make sense gan o. Àwọn wèrè tí mo pè lọ́rẹ̀ẹ́ mi, àwọn lórí wọn pé. Ẹ nà ó, ká lórí wọn pé ni wọ́n á mọ̀ pé tí èèyàn bá máa jí ọpọlọ, ó máa jí lè tó lẹ́yìn lẹ́yìn ẹ̀dẹ̀ tó tó. Ẹ̀yin ordinary student láṣẹ mi tí màá bí mi lè rí tí wọ́n rò pé mo fẹ́ gbé wọn sùn. Not my dead body. Jọ rárá. Make sense. Wọ́n bó ṣe ka useless tó owó lórí ẹ̀ ṣe ní eré rádaràda ni. Ṣe bá àwọn ọmọ olóṣèlú wọn máa tún clean ìwé wọn dé sálẹ̀, wọn máa ní wọ́n tún wá gbowó tó ṣe wà yẹn, wọ́n lọ́pọ̀lọpọ̀ yìí lọ. Èyí kan kàwé ní ẹ̀ẹ̀kan náà nù. Ọmọ olóṣèlú tó bá bá sùn, tó bá ṣe eré tó pẹ̀lú ẹ̀, ó máa gbowó ẹ̀. Agreement ẹjọ́ sáà ó ti tán nìyẹn, ó lọ nìyẹn. Kò lè bá wà fẹ́ láyé kó lòun lóyún. Wẹ̀yìn bí owó handout ẹ̀ wà or something máa wà.
Ẹnu sọ̀rọ̀ kò gbẹ́nu burúkú sọ̀rọ̀. Ọkọ̀ tẹ̀lé burúkú ti ga fún ìjọpọ̀ lórí àṣega ṣé bí sí báyìí ní bí ẹyẹ. Orí kúrò òpè rárá. Wọ́n sọ fún wa pé báwo sẹ́ẹ̀tì wà. Kó o gbọ́n rárá. Wò wá nígboro àbàjẹ́ ọmọ dùn wà àṣẹ́kù sílé rárá. Ajá bàbá àwọn ọmọ tó bá rí ní àárọ̀. Wà padà wọlé pé àwọn wọlé lé. Tó bá rí wọ́n always neat ní orí òpè.
Ó ṣì lọ. Ó ṣe ó ti rí ilé ayé yín, ó ti rí ilé ayé yẹn méjì.
Bó ṣì wọlé jọ, bó ṣe rí lọ́pọlọ orí ẹ̀ ṣe rí.
Ẹ àwọn wèrè. Ọlọ́àbá yẹn yanjú ẹ.
Bó ṣì wọlé. Nígbà tí wọ́n fún ọmọ yẹn lóyún, ṣé mo pé ilé ọmọ ẹ ti bàjẹ́, kò lè bímọ mọ́?
My God! Are you serious?
I'm serious.
Àwọn páàkì yẹn nìyẹn o. Káfíńtà lẹ́ni tó ṣẹ́yìn fún ni.
Kò lè yà mí lẹ́nu.
Ẹ pé wọ́n máa ń pààrọ̀ ọmọ bẹ́ẹ̀ ní pààrọ̀.
Ó mọ̀ mi lára mo fi jọ pọ̀ sí. Ẹ wá kà náà.
Ó ti pẹ́ tí wọ́n ti fún yàn lóyún tó ti lọ máa ń ṣe. Ọ̀rẹ́ ò lè dùn mí rárá. Sórí ìwọ ni mo bá lọ́rọ̀ sí. Agbọ́pọ̀ ló fẹ́ ṣe ìyàwó tó fẹ́ ṣe wedding. Ah! Wàá gbà. Kí ni gbogbo ọkọ̀ ẹ̀tọ́ kan jẹ́ lójú? Gbogbo ẹ̀ lọ́ máa fi ọ̀bẹ bàbá fún wọn máa gún bàjẹ́. Yeah.
Akọ Ọlọ́run Ọlọ́run.
Ẹ̀rọ àwọn olóòórùn ọ̀hún onídọ̀tí. Ẹgbẹ́ bẹ́ẹ̀ lé rárá. Àwùjọ ilé ibẹ̀ kábàáyé bá ọmọ yẹn sọ̀rọ̀ ẹ̀wọ̀ ọmọ tó sè, ọmọ tó dùn, ọmọ tó yẹ pé tí àwọn èèyàn bá rí gan lásán, wọ́n máa tún kọ́ ọmọ yẹn tí ò jẹ́ ọ̀pẹ yìí kó ṣàjẹ́ ọ̀pẹ yìí. Ìwọ wá sọ pé abáyé tó sọ̀rọ̀ tán, ó wá ní kó ṣẹ́yìn ọmọ yẹn, ìwọ ló máa fẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wà láìkàlẹ̀ ìwọ ló máa fẹ́.
Wàhálà wáyé tó fẹ́ gbàgbà yá àti tó pè mí dáhùn ẹ̀ mọ́ ẹ bá àwọn máa wẹ̀ ọ́
Ọ̀rẹ́ fi wọ́n sílẹ̀, Fẹ́mi ló fún wọn láyé jẹ, tí ò bá ń ṣe Fẹ́mi, irú àwọn eléyìí tí ọ̀rẹ́ ibi tiwa, àwọn aláyé bàjẹ́ wọn ò ṣe gbogbo ẹ̀ rí, àwọn náà dà. Mo lẹ́yìn náà dà.
ẹ màá lù ẹ̀ màá lù ẹ̀ kó tó
Ta ló máa nà? Mo rò bí wèrè lélẹ̀, wàá nà ta ni?
bá ló lu àgùntàn pọ̀.
Ta ló máa nà? Ìwà àti ta ni? Mo rò bó gbọ́ wèrè.
Táwọn twins bá jábọ́. Táwọn twins bá jábọ́. Are you serious? Are you serious? Ẹ ṣe bí ìgbà tẹ́ ń lọ. Ẹ ṣe bí ìgbà tẹ́ ń lọ.
Mi ò believe pé bọ̀bọ̀ Fẹ́mi yẹn ó lè ṣe nǹkan tó ṣe fún Bùsáyọ̀ yẹn. Màmí, ẹ mọ nǹkan tó dùn mí jù. Kó tó di pé Bùsáyọ̀ dé gbà fún bọ̀bọ̀ Fẹ́mi, ó wá bá wa, ó bẹ̀ wá, ká jọ o, ó máa tọ́jú Bùsáyọ̀ o, ó máa take care o. Màmí, lá ṣe bá Bùsáyọ̀ sọ̀rọ̀, kí Bùsáyọ̀ tó gbọ́, ó pẹ́. Nísìnyí ọmọ yẹn ti lóyún, ó wá lọ ṣẹ́yún fún un. Ẹ wá mọ nǹkan tó dùn mí jù ní gbogbo rẹ̀. Ń bu Bùsáyọ̀ ti bàjẹ́.
Yéè! Mo gbé, mo ti bàjẹ́. Mo dáràn. Báwo ni wọ́n ṣe mọ̀ pé wùbẹ̀ ti bàjẹ́?
Màmí, mo mọ̀ ṣe bọ́ ọ̀rẹ́ mi ni. Àjọ rìn ni mo mọ̀.
Ọmọ dáadáa tó fáìn tó fáìn ni. Kúnlé abiyamọ o, kọ́lọ́ má fọmọ fọlọ́mọ. Wùbẹ̀ ti bàjẹ́ báyìí.
Bùsáyọ̀ ti bàjẹ́.
Fẹ́mi yẹn wá ń kọ́, kí ló ṣẹlẹ̀ sí?
Fẹ́mi lòun ò ṣe mọ́. Ó lóun fẹ́ ṣe wedding pẹ̀lẹ́ lòun. Bóyá sọ gangan nìyẹn.
Ẹ̀yin ọmọ wọ̀nyí ṣáà má bàyé jẹ́. Ẹ má bàyé jẹ́ ẹ̀yin ọmọ wọ̀nyí. Torí tábìlì ìwọ náà ni wọ́n ṣe máa lọ ṣẹ́yìn náà rí.
Màmí, irú ẹ̀ lè ṣẹlẹ̀ sí mi. Ẹ ṣá mọ̀ wípé mo mọ bí mo ṣe máa ń rìn, mi kì í rìn rìn.
Ṣé rí, tó bá ní ká fọmọ ṣe ibi wá, òun rèé o. Òun rèé báyìí o. Téèyàn bá lóun ṣoògùn kà mọ́, ẹni tó bá máa jẹ́wọ́ kò ní yé béèrè o. Òun rèé báyìí Fẹ́mi. Ah! Ah! Torí abiyamọ lèmi náà, Ọlọ́run ṣàánú mi o. Ṣùgbọ́n má wọrí, ṣé orí Fẹ́mi? Màá jẹ́ kó máa làágùn báyìí, kò ní mọ ibi táàgùn yẹn ti ń wá. Màá jẹ́ kó fi ilé ayé hàn án. Torí pé ẹnikẹ́ni tó bá sọ̀kò sórùlé ni dandan ni kó gbóhùn òbí lè. Fẹ́mi, ah! Wàá lọ sílé ayé wa, wọ́n máa wòrán tiẹ̀.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀ màmí, ìyẹn máa dáa. Káwọn ọlọ́pàá kọ́kọ́ mú kó detain ẹ̀ like 3 months. Wọ́n á ti lu tiẹ̀ bàjẹ́, wọ́n á ti ṣe léṣe gan-an.
Ọlọ́pàá òde ni ẹ́, wọ́n fi ọlọ́pàá múrù wọn. Ṣáàfihàn lẹ̀ o. Bílẹ̀ o, kì í ṣọ́rọ̀ ọlọ́pàá lélẹ́yìí o. Ọ̀rọ̀ abiyamọ lélẹ́yìí, màá sọ fún abiyamọ ni mí. Ó máa wo tí ẹ. Sórí ẹnikẹ́ni tó bá sọ̀kò sórùlé dandan ni kó gbóhùn ara lè. Máa wo tí ẹ.
Ìyá àtọmọ. Hello, my dear. Báwo?
Àbí?
Báwo ni school? Mo bá ẹ sọ̀rọ̀ lánàá, ó sọ fún mi pé o máa délé ni o.
Mo mọ̀ máa sọ fún un pé mo fẹ́ fi ṣe surprise fún un.
Surprise! Ẹ ti dé, ẹ ti ń plan kò. Èmi gan ní mo ní surprise fún ẹ. Yeah. Ṣé o ti rí owó tó wá gbà yẹn? Mọ́mí ẹ̀ ló máa fún ẹ lọ sí school.
Ah no, dájú o, ẹ wò mọ́mì, ẹ sọ fọ́kọ yìí o, wọ́n á fún mi lówó mi.
Wo inú mi dùn fún ẹ. Ọ̀rẹ́ wa, wedding yẹn dùn ó lárinrin. Ó dùn ayé gbọ́ ọ̀run ṣe kí ni ọ̀run tún mọ̀. Ah, ó mọ nǹkan tí mo ṣe dùn fún ẹ. Náà bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, o ti kúrò ní association tiwa, National Association of Àpọ́n. O ò sí bẹ́ẹ̀ mọ́. Ọ̀rẹ́ wa, ṣé mo tún máa dùn wá jù? Ṣorí kí èmi àti Gbadé ká wá pè ẹ́ pé ẹ fàájì wà nìkan o, jẹ́ ká ṣeré jáde kó a máa já èmi tán pé kò sí nǹkan ẹ lè lọ anywhere torí màdàmú wà lé ẹ ò fẹ́ ṣe màdàmú. Ah, Gbadé, ṣé mo parọ́ ni? Ó máa dùn wá. Má gbàgbé orísun o, ó ti yẹ
Ọ̀rẹ́ ṣé kí n má parọ́ fún yín. Sórí nǹkan tí mo believe pé ọ̀rẹ́ wa nídìí ìsìn lélẹ̀. Ká máa ṣàdúrà fún lásìkò tó ṣègbéyàwó yìí kó mọ̀ sí rere. Kò yẹ ká tún máa wá ṣàdúrà yìí pé oore tó kàn táyé kò kàn Kẹ́hìndé náà.
á dúpẹ́, inú wa dùn fún náà.
Ó kọ́ ẹ pé tiẹ̀ ló máa fẹ́ pẹ́ díẹ̀ nítorí èmi ká tó rọ́ọ̀sẹ̀ mélòó kan máa ṣe bí ọ̀rẹ́ wa ṣe ṣe. Yeah, nítorí lọ́wọ́ yìí kò sí hit and run mọ́. Sórí gbogbo hit and run yẹn ká fi yẹn lẹ́ síbẹ̀. Yeah, ìyẹn ni Yorùbá ń pè ní ká fi àkìlọ̀ fàkìlọ̀ ká wá má kíbọ̀ fàkíbọ̀. Lọ́wọ́ yìí èmi náà fẹ́ serious bí ọ̀rẹ́ wa. Because it's very very good to be a responsible man.
Ọ̀rẹ́ mi, mò ń gbọ́ for the first time ni pé obìnrin tún ṣe rí tààrùn.
Èmi àti ẹjọ́ mọ̀ pé nǹkan kan wà tó jẹ́ ìtàn rán.
Irọ́ ni.
Àjọmọ̀ pa ìtàn rán.
Ẹ̀ṣọ́ rẹ̀ ni ẹ̀ṣọ́ rẹ̀. Ṣọ́rọ̀ ẹnu ẹ̀, èmi ti bọ́.
Bó ṣe wá já ẹ tán,
Já mi.
gbogbo bínú ẹ ṣe dùn pé fẹ́ ṣe wedding yẹn láìpẹ́ láì jìnnà yẹn, ó dẹ̀ mi máa ṣáájú ẹ ṣe.
How?
Ah, okay, good. Tó ọmọ tèmi fẹ́ ṣe wedding pẹ̀lú lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ó ti lóyún.
O ti lóyún. Ah. Are you serious?
Mi ò sọ fún yín tẹ́lẹ̀ ni.
Ó ti ṣáájú ẹ̀.
Tọ́lá tèmi ò tí lóyún.
A máa mú déètì.
Torí tó bá lóun lóyún táìmì èmi nìkan kọ́ mọ́ ní.
Kọ́pì mi jóná. Manager. Ó jóná. Kọ́pì jóná. Ah!
Ọ́fíìsì wo? Kọ́fì jóná! Kọ́fì
Mọ̀ pé. Hello? Ẹ mọ́nìjà. Ó ti jóná. Mo dára.
Ẹ ò tẹ́lẹ̀ ìwà bẹ́ẹ̀ ni o ti rẹ́dì bí mo ṣe máa bá yín.
Oṣù ilé ìfọlẹ́nu.
Mo wà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi, mo ṣe fàájì bẹ́ẹ̀ ni mo lè tẹ̀lé kíkọ́ wọlé tó ṣe pé nínú pé kí n bọ̀ kí n wá ọ̀tá, kí ló ṣẹlẹ̀? Mo ṣe kúrò bẹ́ẹ̀ ni mi máa dé àdúgbò àwọn ọ̀tẹ̀ rí ìfín ńlá ni mi tẹ̀ mọ̀ pé ara mi ní sùn tí mo jáde káwọn yẹn kí mi tó kí mi tó kí mi máa dé bẹ̀rẹ̀ pé ẹ̀gbọ́n Ọlọ́run àti jù.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi bá ọkọ mi sọ̀rọ̀. Ó ti ń ní mi lára nítorí pé gbogbo ìrònú yìí kó ti fẹ́ máa dá nǹkan mi lẹ̀ sára tèmi náà. Òun ni mo ṣe wò pé ẹ̀yin méjì náà ni mo mọ̀ mọ́ dáadáa tẹ́lẹ̀ bá mi bá sọ̀rọ̀, kẹ́lẹ̀ bá mi bá sọ níbi tó ti máa gbọ́. Ẹ jọ̀ọ́.
Fẹ́mi, Fẹ́mi, wo òwe Yorùbá méjì péré òun ló fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó lè dá mi lójú pé tó bá gbọ́ dáadáa tó pe àárọ̀ àti ọ̀dọ̀ fínú ẹ̀, ó máa understand. Yorùbá sọ pé àárẹ̀rú eléyìí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Ó tún wá ní tá a bá pẹ́ láyé, tá a pẹ́ dáadáa, a máa jẹran tó ju erin lọ. So what's your problem? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ sẹ́nìkan rí? Sọ fún mi náà. Wo, ó ṣẹlẹ̀ sáwọn kan tẹ́lẹ̀, ó ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́, ó tún sì máa ṣẹlẹ̀ sáwọn kan. So kí ni nǹkan tó ṣẹlẹ̀? Tó bá dẹ̀ pẹ́ láyé tó lọ́n fẹ́ lẹ́mìí gígùn pẹ̀lú àdúrà, ìyẹn ni pé wàá tún ṣe, wàá tún achieve ju nǹkan tó ti ṣẹlẹ̀ tó ti lọ yìí, wàá tún achieve jù lọ. So láti calm down. Kò sọ mi ò ronú, wọn lò kí ń sùn, ò kí ń jẹun, o kò máa wà lójú kan 24/7. Ẹ́ Gbadé, kí ló rubbish tó ń ṣe yẹn náà? Ah, wrong.
Ṣé o ti rí kí n má parọ́ fún ẹ? Ṣé rí nǹkan tó ń yà mí lẹ́nu lọ́rọ̀ Fẹ́mi ni pé ó kì í ṣe báyìí tẹ́lẹ̀ náà. Ó fún nígbà tá a wà ní school, ìwọ ló tún máa ń calm wa down tá a bá ti ń rush lórí àwọn kankan, ìwọ ló máa ń jẹ́ kó yé wa pé ilé ayé ò rí bẹ́ẹ̀ yẹn. Kí ló wá ń ṣe ẹ́? Ẹ́ kò sí nǹkan kan tó tuntun tó wà lábẹ́ ọ̀run yìí.
Of course, kò sí rọ́ńbẹ́ náà.
Tẹ́nìkan bá ń sọ fún mi pé eléyìí ò ti ṣe mí rí, wọ́n fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kò sí nǹkan kan tó tuntun tó wà lábẹ́ ọ̀run.
Yeah, Tony.
Anyway, my dear, ṣe rí ìwọ ni màá kí. Inú mi dùn pé o recognize wa, ò dẹ̀ pé wá. Ó mọ̀ pé àrínimọ́ni làkínnímọ́ni, àwa náà lásùn. Tí mo bá náà ló lè pè ká lè bá sọ̀rọ̀. Wọn kankan tó má ṣe fún mi lélẹ́yìí. Yorùbá ní tó bá ku òmíràn tó bá kẹgbẹ́, igi a máa bági sọ̀rọ̀ láìjì. Màá ní kó ṣe gáfárà díẹ̀ fún ọ torí àwọn ọ̀rọ̀ kan wà tẹ́mi fẹ́ rán ọ létí.
Ẹ ṣé gan. In fact, mo really appreciate coming yín. Ẹ bá mi bá sọ o, ẹ bá mi bá sọ o, kó má dá nǹkan mi lẹ̀ sílé o. Ẹ ṣé gan.
Wọ́n máa wọ ọ̀rọ̀ ló ṣe sọ Fẹ́mi, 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 ó mọ orí Ọlọ́run.
Lọ́ba ní àjẹ àwọn ní owó náà níbí abatẹ ọ̀sẹ̀ 12 lówó lẹ́yìn fúláyìn fúláyìn ti sọ pé ẹ máa wá sanwó, ẹ máa sanwó, ẹ máa sanwó. Ìgbà wọn láti sanwó kọ́là wọ́n láti jẹ gbèsè oṣù 6.
Hello? Tí bá di next week, màá fún ẹ lówó lọ sàn. Ṣé wàá okay?
Ọ̀gá ẹyẹ tó kò jẹ́ máa yẹ̀yẹ́ mi là. Mo mọ̀ kàlẹ́ mo mọ̀ kọ̀.
Kí ló ṣe ẹ́? Hello, hello.
Ẹ káàsán. Àgbà tí mo ti pé nọ́mbà yín pé yín tí ẹ gbé, èmi ìfọkànsí mọ́.
Ọ̀dọ́ kì í ṣe pé bóyá tí gbogbo time tí ẹ̀ ń pè wá yẹn tí mi ò tí receive call yín. Ṣé mo tí wọn báyìí ti sọ pé ẹ̀yin ní ká gbé fún àkànlè decide on our own pé ẹ̀yin ní ká gbé fún. Ìgbà tọ́gà rẹ̀ ti sọ pé ẹ̀yin ní ká gbé fún sí, ó jẹ́ kí inú tiwa náà dùn pé ọwọ́ yín ló bọ́ sí. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run máa bá yín kalẹ̀ ni. So congratulations.
Ó ti bọ́ sí. Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́, inú mi dùn gan, mo really appreciate it. Ẹ wọ, ṣé kí n má parọ́ fún yín, ṣé yí lọ́tẹ̀ yìí, obìnrin máa gbó gan.
Ah, ẹ wò, ṣe rí ara tí máa ń sọ nìyẹn, Mr. Fẹ́mi. Ẹ ṣe ìwà ní ọba àwúrè, ìwà ò kí ń fi oníwà sílẹ̀, tó túmọ̀ sí wípé àwòdì owó oúnjẹ sọ́fun òrùfo oníkálukú wọn jẹ sẹ́nu ààrẹ tó ń fi dá mi lójú pé àwa náà máa pọ́n nǹkan kan lá. Mr. Fẹ́mi, ẹ wo àánú Ọlọ́run tí ń bá yín pé kò ní fi yín sílẹ̀ láéláé. Ṣẹ̀dẹ̀ rí iṣẹ́ ilé ní agbára Ọlọ́run, èyí tó tún ju eléyìí lọ ọmọ aráyé máa fi lọ yín. Ẹ bí time wo lẹ máa wá ní ọ̀la yẹn?
Èmi lè máa kọ́kọ́ jí rè. Àárọ̀ ọ̀la èmi lè máa kọ́kọ́ rí. Èmi máa ṣíwájú yín dé ọ́fíìsì yín gan. Èmi máa ti débẹ̀ láago 7.
7 o'clock. Ẹ ó wà òkè, time yẹn náà wà òkè, sáwọn máa expect yín.
Èmi máa ti resume síbẹ̀, máa bá mi bẹ̀ ni. Ọkọ̀ ẹ ṣé gan, mo really appreciate, inú mi dùn gan. Thank you very much.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ah, sweetheart, wo o gbàgbé wedding band ẹbí tó ti ń rush lọ. Àbò.
Baby, good news. Ọlọ́run ọba mọ̀, inú mi ti dùn jù lé ní. Èní ìwà lára ọjọ́ tí inú mi dùn jù. Ṣé ní contract ₦15 million tí mo sọ fún ẹ, tí mo ti ń lé, tí mo tẹ̀ ti gbọ́kàn kún bẹ́ẹ̀, wọ́n ṣe pè mí tó sí ọ̀nà tí àwọ̀dẹ̀ fún.
Oh, that's good. God. Mo mọ̀ pé máa sọ fún ẹ. Máa sọ fún ẹ kó ní sùúrù ló ń jogún ayé.
Mr. Kunle là ń sọ bọ̀dọ̀ mọ́tò, kò ṣe Mr. Fẹ́mi lẹ́fẹ́ pè é.
Mr. Kúnlé náà mo pè é.
Láì kò ṣe Mr. Kunle lẹ́pẹ̀.
So Mr. Fẹ́mi ni mo pè, kì í ṣe Mr. Kúnlé.
Wàláì Mr. Fẹ́mi lẹ́pẹ̀.
Àní Kúnlé ni mo pè.
Ọ̀gá, àwọn méjì ló sọ̀rọ̀ fún wọn, but Mr. Fẹ́mi lẹ́pẹ̀.
Gbogbo àti máa ń bẹ̀ sọ, wọn máa bínú ní ẹ kìnìún kan kìnìún kan, wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀, ṣé orí báyìí sí.
Àwọn náà lọ pè mí. Hello? Ẹ mú sọ fún yín, mo ní èmi lè máa kọ́kọ́ jírí láàárọ̀ ọ̀la.
Ẹ wo, ẹ wo, ẹ wo, Mr. Fẹ́mi, ṣé kìí ṣe pé ẹ fẹ́ ṣe orí burúkú? Kí ló dé ń fi ẹ̀yọ́nú bá mi lò gbà?
Sá.
So ẹ̀yin ni mo pè.
Rárá, nọ́mbà yìí ẹ wo dáadáa, èmi lè ṣe kò tó ń síta.
Ayé yín ò ní dáa wàláì.
Ẹ?
Àmì ò ṣe pé torí ó kàn dá èmi lójú pé òfò lómi ẹ̀fọ́ ń ṣe, òfò lẹ́ máa ṣe gbẹ̀yìn ayé yín. Ẹ wo, ẹ wo, kì í ṣe pé bí mò ń ṣe pé bọ̀ bínú ṣe ń bí mi mo ṣe fi ń sọ̀rọ̀ ṣe ọ̀dà sáà, àmọ́ mo fi Ọlọ́run ọba tó dá yín mo fi bẹ̀ yín. Tí iṣẹ́ mi ìbáyọ̀, ó ṣeé ṣe kí kádàrá yín tẹ́wọ́ gbà lọ́wọ́ wa, àmọ́ tí kádàrá bá ti takò yín, ẹ̀ ṣe wá ṣe orí ibu síwájú àbí ẹ̀ ṣe wá kọ́ńtíráàtì yín síbòmíì. Ẹ wo, ẹ wo, ẹ wo, ṣẹ́rí, ẹ jẹ́ kí nǹkan kan dá yín lójú. Ṣẹ́rí, tí ẹ bá ń fi adìyẹ òpìpì wẹ̀ torí ẹ̀yọ́nú kẹ́lẹ̀ ráàánú ayé gbà lọ́dọ̀ tiwa, ẹ ti fèlè o. Ọlọ́run ọba ni mo fi búra. Tí ẹ bá tún wá dásẹ̀lẹ̀ àbí sẹ̀lẹ̀ kan tó ṣiṣẹ́ kan fún yẹn, fẹ́ sórí ibú mọ́tìlẹ̀ ni. Ṣe understand? Mistake ti wáyé báyìí kọ́ ni mo fẹ́ pé mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. And number ti 63 last year yìí, níjọ́ tí ẹ bá tún pè é, tí ẹ bá tún pè é, ẹ sà, mo fi respect kún, mo fi respect kún, gbóbi ò ní jẹ́ lè yín o. Ṣe ti gbọ́? Ẹ sọ pé àmì mi tẹ́ wà, àmọ́ tẹ́ bàrà mi ẹ̀ ṣe ẹ̀yin lẹ́nu yẹn. Good day.
Mistake, mistake, mistake. Huh?
Ẹ ọkọ mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀ náà? Mistake mi ti báwo? Ṣé o ṣàlàyé fún ọ pé ìwọ gangan ló wálé nǹkan ni? Ìwọ lọ́bẹ̀ sọ̀rọ̀.
Wo, má tètè máa rán mi létí nǹkan kan. Bí mo ṣe wá ṣe mistake ṣe bó jẹ́ kí wọ́n ti sọ fún mi pé òun ni mo pè.
Ọ̀gá àbọ̀ mi náà wọ́n sọ fún kẹ́ máa jàṣẹ jẹ, àṣejẹ́ kì í jẹ́ ló jẹ́ kí owó gbogbo lè máa wá fún.
Orí ẹ̀ dàrú ni kí máa jẹ àtijẹ́ so ìwọ ló fẹ́ ṣe mi fẹ́ ṣe láì fún mi àbí? Ó ti ń bẹ tí mo bá dọ́fíìsì ní màá tẹ́kọ̀ọ́ gà mọ̀ pé wọ́n gba kọ́kọ́rọ́ mọ́tò mi lọ́wọ́ ẹ̀ tó kó ti ní ìgbéraga. Bẹ́ẹ̀ ni nǹkan tí máa ṣe mo sọ yẹn.
Kọ́kọ́rọ́ mọ́tò company.
Ọlọ́run ọba ń gbọ́.
Lẹ́jọ́ ṣe lè dáhùn ẹ̀ má pàrọ̀ tèmi.
Mọ́tò yìí máa ní kó gba kí ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ọ̀gá, mo ṣáájú ilé company. Mi lọ school ní òṣìṣẹ́ ọ̀tẹ̀ wà lẹ́yìn kí n wá.
So ó ń jẹ́ kí n mọ̀ pé o ṣáájú èmi dé company.
Ọgbọ́n gbọ́ position tó yẹ kí wà lóye kí wà.
Ó yà wèrè ni.
Mi kọ́ lọ mi lọ school ní ìlú.
Mr. Fẹ́mi, mo nígbàgbọ́ pé mo ní láti wá sí ibà. Ẹ̀yin lẹ sátọ̀ àwa ẹ lè sọ fún wa pé kò fẹ́ yáwó àdìyáwó. Déètì tẹ̀lé dá fún wa ó ti kọjá 1 week lẹ́sìn. Bẹ́ẹ̀ kẹ́ rántí pé ilé ilẹ̀ fi ṣe collateral. Sọ ẹ̀dẹ̀ mọ̀ pé kò ní dáa ká wá sí ìbàyí pẹ̀lú àwọn authorities ká máa drag.
Mr. Femi, a ní ká wá nǹkan tó wà láti pé 1 week láti san owó tí ẹ dá. I really appreciate gbogbo business àti tó ṣe and lágbára Ọlọ́run a dẹ̀ tún ṣe máa ṣe business yẹn. But mo dẹ̀ mọ̀ pé responsible man ní ẹ máa san gẹ́gẹ́ bí ìbá ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe láti ẹ̀ mọ́ ìjọ ẹ má jẹ́ kó kọjá 1 week.
Mr. Femi, ẹ jọ̀ọ́, 1 week yẹn, ẹ má jẹ́ kó lọ. Àti ìjà o, ọ̀rẹ́ ṣì lájẹ́, but mi ò ní fẹ́ nígbà tó máa fa embarrassment fún wọn.
Mr. Fẹ́mi, wọ́n lẹ ti gbọ́ yẹn. One week. One week.
Madam, jọ̀ọ́ bá mi sọ ọba jẹ́ ó ti yé yín bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe jáde.
Ẹ ṣe gan.
All right.
Ẹ̀yìn á appreciate ẹ ṣe gbọ́. Ọkọ mi, èwo ló tún wọlé tó wá wáyé? Kí la fẹ́ ṣe sí báyìí? Ewu tí ẹni yẹn wọ́n máa fẹ́ sọ̀rọ̀ òkè ní Báyọ̀ lù. Kí ni kàtà máa ṣe sí báyìí?
Wọ́n òun lẹ ti gbọ́ bẹ́ẹ̀, madam. Mi ò ní fẹ́ kí ẹ embarrass ara yín. Mr. Fẹ́mi, mi dẹ̀ ní fẹ́ kí ẹ̀yin náà kẹ́ embarrass ara yín. Ẹ jẹ́ respect ara yín. Ẹ mọ̀ pé bá a ṣe wá síbí báyìí kò ń ṣàwà la rán wa wá. Bank ló rán wa wá. So ó máa pè yín kẹ́ move, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ sá, àmọ̀ pé ti try fún wa tó. Ìhun náà ni mo ṣe ń bẹ̀yìn pé kẹ́tì ẹ jọ. Ẹ fún wa lóṣù kù sí. Ẹ wò á níbi tá à ń lọ, a máa sanwó yín.
Ẹ madam, 1 month yẹn ò work, oṣù kan yẹn ò work, ẹ já lọ.
Àǹtí, ẹ̀yin tẹ̀tẹ̀ ẹ̀jọ́ obìnrin, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Ẹ understand wa.
Gbogbo eléyìí ti kọjá gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn. Oṣù kan báwo, á ti respect ọkọ yín tó, so kẹ́ bọ́ síta ni.
Fún ara wa la wà, ẹ jáde, ẹ jáde, ẹ jáde.
Ẹ wò, kò sáyè fún gbogbo ẹ mú ẹ kúnra yín lé o, ẹ kúnra yín lé jọ. Ẹ ọkọ, ẹ kúnra yín lé, ẹ jẹ́ ká lọ.
Àtìgbà tí àwọn ará ọkùnrin ọkọ̀ ṣòdì wọn máa débí, àwọn 13 ni wọ́n wá. Gbàgbọ́ tó máa ń padà wálé ní àwọn 12 ni wọ́n wá fún wọn. Mo fi ń bi wọ́n lè rí pé ṣọ́ọ̀ṣì problem, ṣọ́ọ̀ṣì problem, ṣọ́ọ̀ṣì problem, wọ́n ní kò sí problem tìrìtìrì là ẹyẹ onímọ̀ lẹ́ mọ̀gá mi lọ tààràtà.
Ó dàbẹ̀ yín pé mo rí pé ní security ilé yàrá.
Adá fún púpọ̀ jù. Èmi fámi fámi, èmi ni wọ́n pè ní kẹ́rọ́ màjẹ́lé, èmi ni Ọlọ́run fi ẹ̀mí ọ̀gá ìyàwó wọn là gbogbo ẹ̀kọ́ pátá àti gbogbo companies, èmi fámi fámi lèmi sọ líbí.
Iṣẹ́ yìí ti tán.
Bẹ́ẹ̀ni, security àbí iṣẹ́ yìí ti tán lé ẹ lọ wáṣẹ́ síbò àwọn.
Ayé gbogbo jẹ́ mọ́ yẹ ìmọ̀lẹ́bẹ̀ lèmi jáde nífẹ̀ẹ́ níbo ni màá ti rí iṣẹ́.
Tó bá wù yẹn lè gbá abúlé yín lọ. Please move it.
Ayẹyẹ búrẹ́dì mi wà nílùú ẹjẹ́ la.
Síta ọ̀rọ̀ búrẹ́dì wo lẹ̀ ń sẹ́ bọ́sítẹ̀ bọ́sítẹ̀
Bàbá ìta.
Ẹjẹ́ la mú búrẹ́dì mi tí búrẹ́dì mi bá bàjẹ́ máa gbé wá lọ́wọ́ yín o.
bọ́sítẹ̀ bọ́sítẹ̀ bọ́sítẹ̀.
Máa gbé wá búrẹ́dì mi lọ́wọ́ yín o.
Ẹ bọ́ta.
Ìyàwó mi gan lòun ti wá bí bẹ́ẹ̀.
Má dẹ̀ fún yín lówó, má fún yín gbogbo ẹ̀ papọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí tó fi 2,000 fún yín. Kí tún ta ọjà fún yín pẹ̀lú ti ilẹ̀. Ìyàwó yín náà ti dé bí, ó ti dẹ́sẹ̀ gbèrègbèrè dé bí, wọ́n ní mi ò lè ta ni. Ẹ dúró náà, bọ̀dá Fẹ́mi àti wọn. Ṣé fẹ́ jẹ mí pa ni? Ṣé wọ́n sọ ẹran mẹ́ran kí ìkọ́ kọ̀ọ̀kan pa ni? Ẹ jọ kí ló dé náà? Wọ́n fi rán mi sí yín mi fi jíṣẹ́ ni. Ẹ kàn ń rà, ẹ rà, ẹ rà, ẹ rà, rà tún rà, rà tún rà, rà tún rà, kí ló dé? Ẹ wo ìwọ́n mi tó wà lọ́wọ́ yín náà. Ẹ jọ mi ò lè tajà fún yín mọ́. Ẹ wò ó fún wọn ní débi pé mò ń lọ fún mi rajà sórí igbá ni. Ẹ fẹ́ jẹ mí pa ni. Ẹ má ràn mí padà sílé náà. Kẹ́kọ̀ọ́ sì dànù.
Kí ló dé ń sọ̀rọ̀ báyìí? Mi tí mo jẹ gbèsè náà ni màá san. Ẹ fún mi, ẹ jọ̀ọ́.
Ẹ wò, ẹ ti ń bí mi nínú o. Ẹ mẹ́ kí n wọ̀ ọmọ ìlọ́wọ́ ìwọ ni wèrè gan. Ẹ wọ́n lọ sí gan. Ẹ má jẹ mí pa, ẹ jọ. Ẹ má kí sọ̀rọ̀ sí ẹ kọ́ sì dànù.
Ẹ kọ́ ọ̀rọ̀ ajé máa.
Rádaràda, ó ìyá mi yan yìí. Ẹ káàbọ̀ jàre, kí lẹ fẹ́?
Ẹ mú fẹ́rẹ̀ wá ní
Ẹ wà jẹ ìjẹríkà mélòó?
méjì.
Ẹ ṣe yàtọ̀ sí wọn, yàtọ̀ sáwọn onígbèsè àwọn rádaràda.
Bámi, mo fẹ́ ṣe báyìí. Mo ní mo fẹ́ wá sí.
Báwo ni?
Ẹ kọ́ sà.
Kí ló ṣe?
Mo kiri ọjà ni. Àwọn owó tí mo ta mi wá mọ́ fi tí mo sọnù sí.
Èló ni owó ọjà tó ta?
3,500 ní sáà tí màdé kówó délé ọmọ àná mi.
1,500.
Bẹ́ẹ̀ ni sà. 3,500 ni mo pè sà. Ẹ ṣé kò sà. Ẹ ṣé yín náírà lánàá, ẹ ṣé o, ẹ ṣé kò. Ọkú, ẹ má bínú o, ojú ń jojú ẹni tí mo.
Ẹ lè mọ wọn o. Ọlọ́run máa kẹ́ ẹ mọ wọn. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ mọ rẹ́ ní báyìí.
Àwọn ni.
A ní ẹ lè mọ wọn. Ẹ mọ rẹ lé ẹ̀rí yín ní yín pọ̀ gbòòrò.
Ọkú, ẹ rántí ọjọ́ kan báyìí, ẹ wà nínú mọ́tò ẹ̀ ń drive lọ. Ọmọbìnrin kan wà lẹ́gbẹ̀ẹ́ gọ́tà tó sùn sí. Ó lóun sanwó ọjà òun 3,500. Ọjọ́ yẹn 10,000 naira lè fi fún mi.
Ẹni fún 10,000 wàhálà àlá ni. Àwọn kó jẹ́ pé èèyàn méjì jọra wọn. Eléyà fún 10,000 naira. Wàhálà wọ́n ti ń wáyé kan ní lápò.
Àǹtí àwọn ní ojú mi ò lè tàn mí jẹ.
Ṣé kí n má parọ́ fún yín? Mi ò tiẹ̀
Ọkùnrin tó òun ti pẹ́ ṣàbọ̀tì, ẹ̀yin náà ni. Wà ẹ̀yin ni ẹ
Àwọn kan aláwọ̀
àwọn náà ni ojú mi ò lè tàn mí jẹ. Àwọn ni.
àwọn kan.
Àwa lè bèrè ayé igi wọ́rọ́kọ́ tí ń dáná rú. Àdìrò mẹ́ta tí ń dọ̀bẹ̀ lù. Òróṣọmọ́dì fi gbàbọn lọ́wọ́ òjò. Òjò ní wá a ò fẹ́ nìkan ṣọ̀tá. Ẹni èjì rí lè jì bá. Àwa ni ilé àwa ni. Àwa lè bèrè ayé igi wọ́rọ́kọ́ tí ń dáná rú. Àdìrò mẹ́ta tí ń dọ̀bẹ̀ lù. Òróṣọmọ́dì fi gbàbọn lọ́wọ́ òjò. Òjò ní wá a ò fẹ́ nìkan ṣọ̀tá. Ẹni èjì rí lè jì bá. Àwa ni ilé àwa ni.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o. Olóore mi kan mà nìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́. Ó sì wù mí láti ràn án lọ́wọ́.
Yèyé, ìwọ̀n ṣe tó lè.
Ìbá ti ní ká ṣàánú àwọn òṣèrànlọ́wọ́ fún gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé bójú ò bá pàkan rẹ̀ gbogbo ẹni pátá lè jí pa àbí bò ó ní. Yèyé, lóòótọ́ ni olóore ò gbọdọ̀ kú sípò ìkà níwọ̀n ìgbà tí ọmọkùnrin yìí olóore ni ẹ jẹ́ ká ràn lọ́wọ́ àti wípé gan kí lọmọkùnrin yìí ṣe tó fi fìyà jẹ.
Ìbéèrè tó béèrè dáa, ṣùgbọ́n nǹkan kan ló ń kan mí lóminú nítorí pé kí ni òun gangan ló ṣẹ̀. Ìdí nìyí tí àwọn àgbà fi ń fìyà jẹ lọ́wọ́lọ́wọ́.
Yèyé, ẹ lóun gangan ló ṣe, òun gangan ló ṣe làwọn ẹlẹ́yẹ fi ń fìyà jẹ. Wọ́n ní bí eku bá ṣe rí, bó bá ṣe dé, wọ́n fọwọ́ gbalẹ̀ wò. Yèyé, ọwọ́ yín làṣẹ wà tí yín pé kẹ́ ẹ pàṣẹ fún wa pé nǹkan tó fẹ́ káwa sì ṣe fún un. Àbí kí lẹ ní mo wí?
Òótọ́ làṣẹ wà lọ́wọ́ mi, ṣùgbọ́n gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé kò kí ń wù mí kéèyàn máa ṣe obìnrin, obìnrin ló ṣẹ̀ ẹ́. Ìdí nìyí tí mi ò fi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀.
Yèyé o, níwọ̀n wà tẹ́ ẹ ti wí pé olùrànlọ́wọ́ yín ni arákùnrin, ó di dandan ká ràn án lọ́wọ́. Ẹ sì mọ̀ wípé kò sí kékeré oore, àti wípé ìyà gbọ́dọ̀ jẹ gúdúgúdú lójú bàtà. Kàkà bẹ́ẹ̀, àwọ̀ ó sọ̀rọ̀ ni ìyá ẹ wá nǹkan ṣe sí.
Mo fẹ́ ká fi ṣe wípé tí ẹ̀gún bá gún ọmọ awo lẹ́sẹ̀, ẹsẹ̀ ọ̀gbẹ̀rì la ti ń yọ ọ́.
Bẹ́ẹ̀ ni yèyé, láfikún ọ̀rọ̀ mi, ọmọ lọ́tà ti ń bẹ lọ́wọ́ yín báyìí yèyé, bẹ́ẹ̀ ni ìyá rẹ̀ ń bẹ pẹ̀lú àti lọ́tọ̀ ọ̀hún kúnná ọwọ́ yín ló kù.
Bẹ́ẹ̀ ni o, kí ní kẹ́ ẹ pàṣẹ fún wa.
Ẹ fi ọkàn yín balẹ̀, màá lọ rí olórí àwọn àgbà, a ó jọ ṣe ìpàdé. Nǹkan tí mo bá bá bọ̀ ẹsẹ̀ máa jẹ́ kí gbogbo yín gbọ́.
Yèyé o, ẹ má wàá jẹ́ ó pẹ́ o. Ẹ wá ṣe ní kọ́mọ́nkówó. Torí kọ́mọ́nkówó báyìí, òun làṣà gbúrò òun ẹ̀jẹ̀ yín báyìí.
Mo mọ torí ohun tó torí ẹ̀ wá rí mi.
Tí ẹ dá, bó ṣe mọ̀ yí pé torí ọ̀rọ̀ Fẹ́mi ni mo fi wá.
Ṣùgbọ́n ṣé ìwọ náà mọ̀ wípé Fẹ́mi bùkún o?
Bẹ́ẹ̀ mo mọ̀.
Yorùbá sì bọ̀, ó ní bọ́mọdé bá yàgbẹ́ burúkú, èèyàn máa fèsì burúkú bòńdì ni.
Òótọ́ ni, torí pé ọmọdé Fẹ́mi ó búròkù, ó bojú wẹ̀yìn, kò mọ̀ pé òjò kọ́ lolówó eré ń pa ni. Mo fẹ́ kó dákun kó dábọ̀, kó fi èdè nù bá mi dáríjì, nítorí wípé Fẹ́mi tó ń rí yẹn aláàánú mi ni, kò dẹ̀ sí oore tó kéré gẹ́gẹ́ bí ògùn ọ̀ṣẹ́.
Màá jẹ̀bù rẹ̀ tí mo mọ̀ wípé o ò bá tìjà wá torí àjọjẹ lórí ewé ni. Fẹ́mi hùwà tí ò dáa, ó sì yẹ ká dá sẹ̀ríà tó dáa fún un. Ṣùgbọ́n ṣá, mo jẹ̀bù rẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe rí. Ṣùgbọ́n bá mi sọ fún o wípé obìnrin tí ń bẹ nínú ilé rẹ̀ kì í ṣèyàwó, olùdámọ̀ràn lásán lásán ló jẹ́ fún o. Bákòókò bá tó, yóò rí mi, ń wàá sọ irú ẹni tó yẹ kó fẹ́, ń wàá sọ fún un.
O ṣeun, mo dúpẹ́. Mo wá fi ń dá ẹ lójú wípé nígbàkúgbà tí wọ́n fúnra rẹ̀ bá nílò ìrànlọ́wọ́ mi, pè mí, màá dá ẹ lóhùn.
Nítorí ẹni tó wá láti ilẹ̀ náà ni. Nítorí tiẹ̀ náà ni wọ́n ṣe jẹ̀bù rẹ̀ o. Nítorí kì í kúkú ṣèmi ní Fẹ́mi ṣe. Ṣùgbọ́n ọmọ tó ṣẹ̀yìn aláàánú mi náà lọmọ tó ṣẹ̀. Béèyàn bá sì hùwà burúkú, àánú ọmọ tọ́mọ nù là wá. Nítorí ẹ̀, màá jẹ̀bù rẹ̀, á fi ilẹ̀, á fàtẹ́gùn ìtura sí i. Ẹ̀gà ṣúṣú.
Ojú àwọn pé.
Ẹ̀gà ṣúṣúṣú.
Ojú ẹyẹ pé.
Ẹ̀gà ṣúṣúṣú.
Ojú ẹyẹ pé.
Ẹ̀yin ọmọ mi o. Ọ̀rọ̀ kan mo fẹ́ sípàdé o. Arákùnrin kan ló fọwọ́ mẹ́rin gbọ́ ọmọ mi aláàánú mi kan lójú. Ló bá fún un lóyún. Ló bá ní kó lọ sí. Lóun ò fóyún. Nígbà wọn sì mú lọ síbi tí wọ́n ti ṣe, ló bá bá yín ọmọ ẹ̀jẹ̀, ló bá ní kò lè bímọ. Mélòó lẹ gbọ́ tẹ̀ fi mí kàn? Arákùnrin yìí mà ti fẹ́ ṣègbéyàwó pẹ̀lú obìnrin mi. Ìdí rẹ̀ tí mo fi mọ́rọ̀ wá sọ́dọ̀ ẹ̀yin ọmọ mi o. Ohun tẹ́ ẹ bá ní kí n ṣe fún ni wọ́n ṣe fún. Mo lè dá ṣèdájọ́ lọ́wọ́ ara mi. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo yín kẹ́ sọ tí fẹ́ kí n ṣe fún. Ohun tẹ́ ẹ bá ní kí n fi dá lára ni wọ́n fi dá lára o. Nítorí ẹni bá nímọ̀ràn kó bẹ̀rẹ̀ sí ní mú wá.
Yèyé o, ìṣẹ̀lẹ̀ ìwé ló ṣẹ́yọ o.
Táyé ẹ̀ wá ń ṣàpérò. Ṣé kò mọ̀ wípé tí olókun àwọn àjà bá dé ni kò sí ẹni tó ní kó lọ? Yeye, a ó pàtílé ẹ̀rùn ni.
Kò sí ètò wíì náà dáa ká pàdé rẹ̀ tábà tún rẹ́ni tó ní lámọ̀ràn kó tún mú wá.
Yèyé o, bàbá ní ká pàdílé ẹ̀rù. Kò ná wa ní nǹkan kan yà yìí tá a sì ṣe. Ṣùgbọ́n yèyé, ẹ jẹ́ ká máa pa díẹ̀ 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 tá a fi pa tán.
Ká mọ̀ yín jẹ díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ̀yin ò náà dáa. Bẹ́ẹ̀ ni ká mọ̀ yín jẹ káyé rẹ̀ ó mọ̀ yòrò kó mọ̀ yòrò kó mọ̀ yòrò. Bó láti wá bó láti ibi wo gan láti bẹ̀rẹ̀.
Yèyé, ẹ má jà fọ̀ pápọ̀ lọ́pọ̀lọpọ̀ èjò. Ẹ bá ṣe mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó wà á yàdá bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ìgbéyàwó yìí ń bọ̀ lọ́nà? Yóò sì lò ká bí ò ní lò ká ni.
Yóò lò ó.
Ọ̀rọ̀ ti tán, ṣé ibi òkà òun gan-an láparí iṣẹ́ sí. Ní ìgbàkúgbà tí bá ti ń wọ òkà yìí, orí burúkú máa já lọ burúkú, orí burúkú máa já lọ burúkú ló bá tán.
Yóò bẹ̀rẹ̀ sí ní rájàlù lóníranran lóníranran.
Yèyé o, ọmọdé rẹ̀ ò rájẹkùn ẹkùn ni. Ó wá lẹ́ranko bíi kìnìún ni kó pa òun jẹ. Ìbáṣepọ̀ rájẹkùn ẹkùn ni, ìbá má sọ̀rọ̀ aṣọ bẹ́ẹ̀ ṣòro láéláé. Ṣé ẹ rí iṣẹ́ òun ẹ̀dá adé ni?
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin méjèèjì yìí náà lẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ iṣẹ́. Lọ́jọ́ tí ó bá ṣègbéyàwó ẹ̀yin lẹ́ lọ bẹ̀rẹ̀ lẹ́ gbà mí lọ, lẹ́ lọ sàmì sórúka. Kí wàhálà ò wọ ìdílé rẹ̀. Gbogbo tó ní kó àgbẹ̀kẹ̀lé rẹ̀ kó dòfo, kó bẹ̀rẹ̀ sí ní rájàlù lóníranran.
Yèyé, ẹgbẹ́ ló fòfin ránṣẹ́. Ẹ ní òjò dáadáa, yèyé. Wọ́n jẹ́ ju bẹ́ẹ̀ ti lérò lọ, ẹ ṣáà dáadáa wa, yèyé, ṣe dáadáa méjèèjì.
Ó ti dáná o, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Ṣé nísìnyí báyìí, ṣé nǹkan tó wá ń sún sí ni wípé tí a bá rí owó kankan, wọn ò ní kó ọjà kankan fún ẹ mọ́?
Ṣé kí n máa tọ́ ẹ? Wọ́n ṣetán láti kọjá yẹn rárá. Àfi tó bá rò. Kò lè sí nǹkan tí mo lè ṣe báyìí. Bóyá kí n lè pé Sunday, bóyá tí ẹ lè wá nǹkan ṣe. Ó ti sùn mi, parọ́ fún
Ó mà ga o, Ọlọ́run á máa gbàdúrà o.
Olúwafẹ́mi, Olúwafẹ́mi, ó dáa kẹ́dàá máa ṣòro lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí pé tó bá wà nínú ìṣòro ńlá, àwọn oore kéékèèké tó ti ṣe sẹ́yìn, àwọn ló máa kó yọ, torí pé kí ni oore lóore ń wọ́tọ̀. Sórí arábìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ kò kí ń ṣèyàwó ẹ̀, nítorí tọ́pọ̀ ló bá jọ a máa ń jọ̀wọ́ ẹ̀. Ìyàwó tó máa fẹ́ tó máa ṣe é láǹfààní ó ń bọ̀ wá sọ fún ẹ.
Olúwafẹ́mi, òun mi kì í fi ẹ́ sílẹ̀ o. Kó má dàbí ẹni pé nítorí wà ní ìṣòro ni mo ṣe fi ẹ́ sílẹ̀ lọ. Ìwọ náà ṣàgbọ́n nǹkan tí wọ́n sọ. Wọ́n ní olùdámọ̀ràn lásán ni mo jẹ́. I'm sorry.
Bùsáyọ̀, jọ̀ọ́ torí Ọlọ́run tí ẹ wojú mi, ṣàánú mi. Kò wù mí kí n ṣe báyìí, kò wù mí náà. Dágbà pé bọ́lọ́run ṣe fẹ́. Jọ̀ọ́ torí Ọlọ́run, foríjì mi, please.
Àbóyá wèrè ni. Fẹ́mi níwọ̀. Fẹ́mi tó yẹ pé níjọ́ kìíní àná táwa wá sí ilé ẹ̀ níṣẹ́ ló ṣe báyìí tó ṣe báyìí tó ṣe bí ẹni tó fẹ́ pa gbogbo street run níjọ́ yẹn, mo lè lu gbogbo wa tàbí. So orí burúkú ti wá dé báyìí, òṣì ti dé bá lé ayé ẹ, ó wá kó ẹsẹ̀ lé ẹsẹ̀, ó kẹ́sẹ̀ olórí burúkú òṣì. Ẹsẹ̀ ìdúró, báwo ló ṣe wọlé? Ìwọ wá wọlé síbí rẹ tí mo rí, ó dàbí kí n wọlé ní ìwọ Fẹ́mi.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ ṣe rò ó.
Ẹ kí ló wà lẹ́nu wèrè tó fẹ́ sọ? Náà sọ fún mi kí ló wà lẹ́nu ẹ. Ìjọ́ kìíní àná Lóyún tàbẹ̀ sí ń bẹ̀ táwa sílẹ̀. Ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ wọ́n disgrace wa bí. Ẹ rò bóyá pé agbára wà lọ́wọ́ yẹn lè jà. A máa ṣe wèrè fún ẹbí báyìí lẹ́nìí. A máa jẹ́ kó mọ̀ pé Ọlọ́run wà. Tó bá fún ọ bá kú ọ, ọ̀rọ̀ yẹn kí làkúrò wèrè. Ó ṣí èrè. Mo rò pé ó ṣí léwọ̀. Ṣé kìí ṣe kó ṣí léwọ̀ ṣá? Ó rí ìwọ náà fúnra ẹ̀. Ó ti bá wèrè. Mo ló ṣe máa wá. Àṣé àtiwá lórúkọ ẹ̀.
Ọ̀rẹ́ fi sílẹ̀ o. Ẹ jẹ́ kó lọ bá sórí tó bá tó bẹ̀ ìwọ lọ bá sórí bàtà ọwọ́ mi tó ṣe ṣiṣẹ́ tí bá fún owó rẹ̀ báyìí ọyún àtúnjáde bẹ́ẹ̀ ìwọ lọ́jọ́ kìíní àná tá a bẹ̀ nílé yìí ìwọ ń ṣe báyìí òun náà mi kiri ní kọ́ńpánì tó bá tó bẹ̀ tó bá bí aláyẹ̀ ẹ̀dá ìwọ lọ bá.
Sáré má jà, má ṣe.
Ẹ rí ikú wèrè ti jọ̀wọ́ ti bà á. Máa ṣe wèrè fún ẹbí báyìí lẹ́nìí. Ìwọ. Ẹ kó kú wèrè ti jọ. Ó ti jò.
Ọwọ́ èrè jáde jọ ó ti wọ jáde.
Bí ẹ ṣe ń wọ lọ yẹn, Third Mainland Bridge ni kẹ́ máa bá mi gbé lọ. Ẹ jù sínú omi kí ẹja bá mi jẹ, wọ́n gbàgbé pé ó exist ilé ayé ẹ̀.
Fẹ́ sáwọn náà gidi padà jókòó. Fẹ́mi, Olúwafẹ́mi, ṣebí ilé ẹ̀ ni mo ti bẹ́ẹ̀ lálejò, mo ló ń sáré. Ìtẹ́lẹ̀ bí ẹni kì í rí ní tí mo rí ẹ dáadáa. Ṣùgbọ́n eléyà kọ́ ẹ lẹ́kọ̀ọ́ àti gbogbo àwọn ẹ̀dá tó ń ṣe bí irú nǹkan tó ń ṣe. Ìwọ fún Bùsáyọ̀ lóyún, ó ní kó lọ ṣẹ́ ẹ. Ọmọ lọ ṣẹ́ ẹ tán, ilé ọmọ ẹ wá bàjẹ́. Wá ní kò tọ́ láti fẹ́rú ẹ̀ sílé. Wá gbóbìnrin mi, òrùka síra yín lọ́wọ́. Nítorí pé ìwọ gan òun ṣọmọ ọ̀dọ̀ àgbà ni. Tó bá jẹ́ ojú ọmọ ọ̀dọ̀ àgbà, wàá mọ̀ pé tó o bá ti yorùbá ẹ tó o múlẹ̀, atẹ́gùn ìtura fẹ́ sí ẹ lára. Tó o bá ti tún òrùka yẹn tó ti mú sọ́wọ́ báyìí, wàhálà tó bẹ̀rẹ̀. Ìwé ẹ̀sán kankan ẹ báyìí, òrùka tó wà lọ́wọ́ ẹ yẹn, ọlá orí ọjọ́ kan tó ṣe ló kó ẹ yọ. Bí ìbàjẹ́ bẹ́ẹ̀ bó ṣe máa bá kú nìyẹn. Ṣùgbọ́n ẹni tó ṣe lóore yẹn, èèyàn wá ní o. Ìyá Yorùbá ọwọ́ ẹ̀. Fẹ́mi Yorùbá ọwọ́ ẹ̀. Ìyá sọlẹ̀. Lulẹ̀. Jókòó. Òrùka ti padà lọ síbi tó ti wá. Ní mo sọ fún ẹ pé àwa la ní iṣẹ́ tiẹ̀. Wá gbọ́n tí fẹ́ sọ fún ẹ o, Fẹ́mi. Bùsáyọ̀ tó lóòfẹ́ yẹn ló padà lọ fẹ́ o. Ó bímọ, kò bímọ, bẹ́ẹ̀ sì jọ darúgbó nìyẹn o. Má jẹ́ sọ fún ẹ, má dọ̀gbọ́n sí kó fẹ́ fẹ́yàwó lé o. Tó o bá ṣe é pẹ́rẹ́, má jẹ́ wípé torí kékeré ni o. Ètò ń bọ̀ àtúpọ̀ jẹ́ eléyìí lọ. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí Fẹ́mi. Tó bá dénú ẹ̀jẹ̀ kò dodindi. Tọ́ èmi tún lọ o.
Mo ti gbọ́ ọ. Mo máa débẹ̀ in the next 30 minutes. Mo fẹ́ wọ bàtà ni. Lábẹ́gẹ́ àbí. Ti gbọ́ ẹsẹ̀ kí n problem. Bye.
Má bẹ̀rù, má fòyà. Òótọ́ ni pé Fẹ́mi ṣe, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wàá dáríjì nítorí pé kí ni ọmọdé ò kì í mú ẹ̀kọ́ jẹ kó má rà lọ. Dáríjì Olúwafẹ́mi nítorí ọjọ́ ọ̀la yìí, nítorí wípé Olúwafẹ́mi gbogbo ló pàtàkì fún ẹ látọ̀run wá. Ṣé wàá rí wípé ó yẹ kó dáríjì?
Bùsáyọ̀, inú mi dùn gan lẹ́nu. Tó bá ní pé ọjọ́.
Tọrọ àforíjì. Bùsáyọ̀, ká gbà pé mo ṣe ẹ́. Mo lè lágbára lọ́wọ́ bá Bùsáyọ̀, Ọlọ́run pa ṣiṣẹ́ wa rẹ̀.
Olúwafẹ́mi, mo ti dáríjì ẹ́, mo ti gbà fọlọ́run, mo gbà kádàrá. Ṣé tí ẹ̀dá bá wà ní ayé, bí tí ẹ̀dá bá máa rìn dé, ó máa rìn débẹ̀. I forgiven you. Ó ti tán. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pé kò ságàn láyé yìí mọ́. Tí a bá máa bímọ lọ́la, a máa bí. Tí bá máa bímọ lọ́la, máa bí.